Jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ agbé ọ̀gá fún orí ọ̀fẹ́ àti àkókò tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé fún owó àánú tá a ti jẹ́ alábàá. A gbé fún ìgbéga. A gbé fún ààbò tó pé lórí ayé wa. A gbé bàbá lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yìn. Bàbá àtọ̀ wá lórúkọ Jésù, Olúwa na agbára rẹ̀ sínú ayé ẹnìkan lórúkọ Jésù, Olúwa fagbára rẹ̀ hàn. Ìṣẹ́gun rẹ̀, Olúwa fi hàn. Olúwa sorúkọ rẹ̀ mọ́. Orúkọ Jésù lónìí, Olúwa sorúkọ rẹ̀ di mímọ́. Nínú ayé ẹnìkankan lórúkọ Jésù, Olúwa sorúkọ rẹ̀ di mímọ́. Bàbá, jẹ́wọ́ agbára rẹ̀. Bàbá, na agbára rẹ̀. A ó sì máa gbé ọ̀gá. A ó sì máa yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa tagbára wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún orí ọ̀fẹ́ ńlá o. Fún àánú tó pọ̀ bí iyanrìn. Orí ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Oníṣàlọ́ Ọlọ́run wa. Oníbi ààbò wa. Oníbi ìsádi wa. Oníbi agbára wa. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá tí Jésù fún wa lónìí. Ọba tí ò fi wá sílẹ̀. Ọba tí ò jẹ́ á lulẹ̀. Ọba tí ò jẹ́ kí ogun èṣù kó borí ayé wa. Mo fẹ́ kó yìn, mo fẹ́ kó yìn lógo. Mo fẹ́ kó fi tọkàn rẹ gbéga. Mo fẹ́ kó gbéga sẹ́. Olúwa mọ̀ ṣeun o. Ó dá ayé mi ó ṣe. Ìgbàlà mi ó mọ̀ ṣe. Olókà mi mọ́ wọn lénìí. Gbogbo àǹfààní tí n bá rí fún ipò tí yẹn wà, ó yẹ kí yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tún sọ mí di alààyè ọkàn lónìí. Ó jẹ́ kí ìfẹ́ ọ̀tá kó ṣe lórí mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún orí ọ̀fẹ́ tó fún ọ àti àánú tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára. Máa gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ yìí. Mo gbé ọ̀gá fún àánú yìí. Mo gbé ọ̀gá fọwọ́ agbára rẹ lórí ayé mi. Mo gbé ọ̀gá fọwọ́ agbára rẹ lórí ayé àwọn ọmọ mi. Mo gbé ọ̀gá fọwọ́ agbára rẹ lórí iṣẹ́ mi gbogbo. Ọlọ́run ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kó fẹ̀mí ìmoore hàn sẹ́. Ó ṣé o, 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 ó ṣé o. Báyìí ṣe fẹ́ kó rí, òjò rí bẹ́ẹ̀. Ọ̀nà táyé gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó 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 ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe. Olúwo ṣeun. Olúwo ṣe lórí ayé mi gbogbo. Olúwo ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ò bá dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣé o. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Mo dúpẹ́ o bàbá sẹ́, ó kà mí yẹ kún ènìyàn. Ogun táyé gbé, ó ilé wọn lórí sẹ́ o. Ẹsẹ̀ gìrì fọ̀tá o, ó tilẹ̀kùn mọ́ o. Mo dúpẹ́ o bàbá o, ó kà mí yẹ kún ènìyàn. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ kún ènìyàn. Mo dúpẹ́ o bàbá sẹ́, ó kà mí yẹ kún ènìyàn. Táyé ń gbé, ó yí ilé wọn lórí sẹ́. Ẹsẹ̀ gìrì Ọ̀fọ̀ ọ̀tá ò tilẹ̀kùn mọ́ wọn o. Mo dúpẹ́ o bàbá, ó kà mí yẹ fún ènìyàn. Dúpẹ́ lọ́wọ́ Jésù ló ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe é. Dúpẹ́ pé Ẹlẹ́dàá ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe Ọlọ́run ìmọ́lẹ̀ mi. Ó ṣe Ọlọ́run ìgbàlà mi. Ìwọ Ọlọ́run mi ṣá. Ìwọ Ẹlẹ́dàá mi ṣá. Ìwọ alágbá, ìwọ ní ipá wa, ògo wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù ṣeun. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá ṣẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá ṣẹ́. Kábíyèsí ńlá, oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí lọ́lọ́run wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ bá mi gbéga o, olórí ayé. Ẹ bá mi ní bàbá, kábíyèsí bàbá mi. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú mi lọ. Bóyá ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tẹ́ bá dé sẹ́. A dúpẹ́ o níbi tẹ́ mú mi lọ. Ah, ẹ ṣé níbi tí ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tẹ́ bá dé. Dúpẹ́ o Jésù, ibi tẹ́ ẹ mú mi lọ. Ẹ ṣé níbi tí ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tí ẹ bá dé. A dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa. Ibi tẹ́ mú wa lọ o.
Ibi tẹ́ mú wa lọ.
Tẹ́ mú wa lọ.
Ibi tẹ́ mú wa lọ.
Bàbá, ibi tẹ́ mú wa lọ.
Ibi tẹ́ mú wa lọ.
Bàbá o, ẹ ṣé níbi tí ẹ Bàbá, ẹ ṣé níbi tẹ́ bá dé.
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
A dúpẹ́ o Jésù, ibi tẹ́ ẹ mú wa lọ.
Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́
Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe ibi tó ti bẹ̀rẹ̀ lórí ayé rẹ. Ibi tó wá bá dé lónìí, mọ̀ pé ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ ní òpin rẹ̀, ó kú sọ bẹ́ẹ̀. Jésù mà ṣeun.
Olúwa ṣe, Olúwa
Jésù mà ṣeun.
Olúwa ṣe, Olúwa ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Orí àpáta dúró títí láéláé. Olúwa ṣe, Olúwa ṣe,
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe,
Ọlọ́run mà ṣeun.
Olúwa ṣe, Olúwa ṣe. Aláàánú ni Olúwa ṣe, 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 Olúwa ṣe.
Jésù mà ṣeun. Jésù ṣeun.
Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ó ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ Kàwọ́ ó máa sọ ohun tí kò lè ṣe.
Ẹni.
Alágbára ní alágbára lọ́lọ́run mi. Kábíyèsí ńlá. Alágbára ní Jésù mi. Ó ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ìkàwọ́ máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ní sá, alágbára lọ́lọ́run mi. Kábíyèsí ńlá. Alágbára ní Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ìkàwọ́
Ní kò máa sóhun
tí kò lè ṣe. Alágbára ni ó, alágbára lọ́lọ́run mi. Kábíyèsí ńlá.
Ní Jésù mi.
Ó ṣe ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ìkàwọ́. Ó máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ní sá o. Kábíyèsí bàbá. Alágbára ní Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ìkàwọ́. Ó máa sọ ohun tí kò lè ṣe. Ó ṣé o, Jésù. Ó ṣé o. Ó ṣé o, Jésù. Ó ṣé o. Ọba mímọ́ tó kà mí kún ara rẹ̀ o. Ó ṣé o, ó Jésù, ó ṣé o. Bàbá mímọ́ ó ṣé o, Jésù, ó ṣé o. Ó ṣé o, Jésù, ó ṣé o. Ah, ọba mímọ́ tó kà mí kún ara rẹ̀. Ó ṣé o, Jésù, ó ṣé o. Ìbá mi kárẹ̀ Olúwa ilẹ̀ mọ́. Látọ̀lẹ̀. Ìbá mi Olúwa. Olójoojúmọ́ bàbá sá. Ìbá mi kárẹ̀ Olúwa o. Olójoojúmọ́
Ilẹ̀ aṣú ilẹ̀ mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ lè sọ nínú ọkàn rẹ̀ pé kí lòun fẹ́ dúpẹ́ fún? Ẹ ò ọkàn gba pé kí mo fẹ́ dúpẹ́ fún, ipò tó yẹ kí n wà mí sí mbẹ̀, ohun tí mo fẹ́ ní mi tí ì ní, ohun tí mò ń gbà ládùúrà kò tí ì dé. Kí lòun wá fẹ́ dúpẹ́ fún? O ò bá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bínú ọpẹ́ kò ń ṣe Ọlọ́run pé kò dúpẹ́ lọ́wọ́. It's not an optional thing. It's a demand. It's a command. Àṣẹ lọ́lọ́run pa. Ó ní ohun gbogbo ẹ máa dúpẹ́. Kò yẹ kó bóyá o fẹ́ ó torí pé èyí ni ìfẹ́ fún wa. Ẹ̀gbọ́n, ó wù mí, jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó wù mí ní dúpẹ́ pé kí ló ṣe fún mi? Ó kù ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó bá rò dáadáa, báyìí ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ kọ́ lórí. Ọlọ́run ni ò gbà fún wọn o. Ọlọ́run ni ò gbà fún ọ̀tá rẹ̀. Wọ́n fẹ́ kó o lulẹ̀ yányányán. Wọ́n fẹ́ kó o mọ́ dìde mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Ọ̀tá rẹ̀ ò fẹ́ kó ibi tó wà lónìí, ibi tó wà lónìí yẹn tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ Ọlọ́run pé kọ́lọ́run kó mú ọ.
Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbóhùn ẹ̀, ṣùgbọ́n kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ni ò gbà. Ó ń ṣe ìyanu, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe, ó ń báṣẹ́ lọ lórí ayé rẹ̀. Ẹ rántí pé ó sọ pé ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere, òun yóò parí rẹ̀. Mo gbàgbọ́, mo gba Jésù gbọ́ sẹ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù gbọ́, gbàgbọ́, mo gba Jésù gbọ́, mo gba Jésù lólùgbàlà, mo gbàgbọ́ sẹ́, mo gba Jésù gbọ́ sẹ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù gbọ́, bàbá gbàgbọ́, mo gba Jésù gbọ́, ah, mo gba Jésù lólùgbàlà, ah, bàbá mímọ́, mo gbàgbọ́ sẹ́, mo gba Jésù gbọ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù gbọ́, bàbá gbàgbọ́, kábíyèsí, mo gba Jésù gbọ́, ó, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù gbọ́, mo gbàgbọ́, mo gba Jésù gbọ́ sẹ́ o, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù, bóyá mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù gbọ́, ó, mo gba Jésù lólùgbàlà, kábíyèsí, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba, mo gba Jésù lólùgbàlà, ayérayé, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba, bàbá bàbá tàtàlí àgàbà, bóyá mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Orúkọ Jésù, Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí n rí ìwọ lónìí, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá níwájú ìwọ Ọlọ́run. Bá gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣe ṣẹ̀ lónìí tí ò jẹ́ kí ọwọ́ ìyanu rẹ kàn mí. Bá gbogbo ẹ̀ṣẹ̀ ràn mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ń jẹ́ kí ọwọ́ rẹ kan ayé mi, tí ò ń jẹ́ kí n rí ìyanu lónìí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa dáríjì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa fi àánú gbà mí. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run kan ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó gbàdúrà, Olúwa ṣàánú fún mi, jẹ́ n ráàánú gbà. Olúwa ṣàánú fún mi, kó dá mi láre. Olúwa ṣàánú fún mi, kó gbìjà mi. Olúwa ṣàánú fún mi, kí ọwọ́ àánú rẹ kó kàn mí. Bẹ́ẹ̀ kó béèrè fún ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ àánú Ọlọ́run tí ń ka ayé ẹni, tí ń yí ayé ẹni padà. Ọwọ́ àánú Ọlọ́run tí ń ka ayé ẹni, èyí tó ń tú ayé ṣe. Ọwọ́ àánú Ọlọ́run tí ń ka ayé ẹni, èyí tí ń dé ayé ẹni padà sípò fún rere láyé. Bẹ́ẹ̀ kó po orúkọ Jésù bí tó wà. Olúwa ṣàánú fún mi, jẹ́ n ráàánú gbà lónìí. Jẹ́ kí n rí ìyanu ìwọ Ọlọ́run. Jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa, àánú rẹ tó wọnú ayé mi wá. Olúwa fi àánú rẹ gbà mí. Mazika tó dàgàbá ó ṣàkátàlì. Orúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú gbà. Màlíkà lizute kápálì. Màlíkè bradozi kátàlì. Gbàdúrà sẹ́. Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú rẹ. Àánú rẹ tó ṣògo lórí ayé. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa fi àánú rẹ gbà mí. Olúwa fi àánú rẹ gba iṣẹ́ mi. Olúwa fi àánú rẹ gba ilé mi. Olúwa fi àánú rẹ gba ayé àwọn ọmọ mi. Olúwa fi àánú rẹ gba ọ̀nà mi sẹ́. Ní orúkọ Jésù jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù jẹ́ n ráàánú gbà. Jésù jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa dá mi láre lónìí. Olúwa ṣàánú fún mi. Olúwa dá mi láre lónìí. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù kí Ọlọ́run kó dá ọ láre lónìí. Màlíkà pálí zekata. Ọlọ́run ṣàánú fún mi lónìí. Jẹ́ kí n ráàánú gbà. Ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Ọwọ́ àánú rẹ jó kan ayé mi. Ọwọ́ àánú rẹ jó kan iṣẹ́ mi. Ọwọ́ àánú rẹ jó kan àná mi. Orúkọ Jésù sẹ́. Olúwa ṣàánú fún mi. Kí ogun mi kó wọlẹ̀. Olúwa ṣàánú fún mi. Kí ogun mi kó dohun ìgbàgbé.
Orúkọ Jésù sẹ́, kí ìgbà ọ̀tun kó dé bá ayé mi. Ọlọ́run gbàdúrà, Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Màlíà tàlùzẹ̀, orúkọ Jésù sẹ́, Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ọ̀nà mi jó gbàánú ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run gbàdúrà bí kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Kọ́lọ́run má wò ọ̀ràn mọ́ o. Olúwa má wò mí ràn mọ́. Olúwa má wò mí ràn mọ́. Kí ayé kó jẹ mí níyà. Olúwa má wò mí ràn mọ́. Kí òṣì kó ta ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà, sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúwa, mo gbójú mi sókè sí ọ̀dọ̀ rẹ. Àpáta ayérayé, àánú fọhùn fún mi. Àánú fọhùn fún mi lónìí. Bẹ́ẹ̀ kó gbèjà mi, kó gbàyà sọnù ní orúkọ Jésù, kó mú òṣì àtẹ̀gàn kúrò, kó mú àbùkù kúrò lórí ayé mi. Orúkọ Jésù sẹ́, mayaya bosata lè ká fladokade lè brado kò pálí kátàlíà. Orúkọ Jésù, ó yá gbàdúrà, Ọlọ́run ṣàánú fún mi ní orúkọ Jésù. Ayé mi jórí àánú gbà. Ayé mi jórí àánú gbà. Ayé àwọn ọmọ mi kó gbà á. Iṣẹ́ mi kó gbà àánú. Orúkọ Jésù, Olúwa tí ọwọ́ àánú rẹ bọ ayé mi. Olúwa tí ọwọ́ àánú rẹ bọ ayé mi. Má jẹ́ ń bá ilé lọ mọ́. Má jẹ́ ń bá ilé lọ mọ́. Agbára tó ní kó má bá yí. Gbogbo agbára òkùnkùn tó ní kí ayé mi máa bá yí, pé kó máa bá ìjọ, kó máa bá lọ, kó máa rí, kó máa bá ẹ̀rọ ọmọ bí yẹn, kó máa bá lọ, kó máa bá àìrọ́kọ yẹn, kó máa bá lọ, kó máa rí àìríṣẹ́ yẹn, àìrójúráyè yẹn, kó máa bá lọ. Gbogbo agbára tó ní kó máa bá lọ, ní orúkọ Jésù, Olúwa dá ogun dúró. Olúwa ṣàánú fún mi kó dá ogun dúró. Gbogbo agbára tó ní kó máa yí bẹ́ẹ̀, gbogbo agbára ìkà ènìyàn tó ní kó máa bá lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ó máa bá lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ó máa yí lọ bẹ́ẹ̀. Olúwa jọ̀ọ́, ọwọ́ àánú rẹ kó wọnú ayé mi lọ, kó ayé mi yọ lónìí. Orúkọ Jésù, ọwọ́ àánú fa ayé mi yọ. Gbogbo agbára tó ní kí n mọ yí, wọ́n ní kó mọ yí, kó mọ yí, kó mọ rí yí. Orúkọ Jésù, Ọlọ́run kó gbà mí. Wọ́n porúkọ Olúwa gbà mí, kó Olúwa gbà mí, kó gba ayé mi. Bẹ́ẹ̀ kó gba ayé mi lọ́wọ́ ìyà tó ṣì. Bẹ́ẹ̀ kó gba ayé mi lọ́wọ́ ìyà tẹ̀gàn. Bẹ́ẹ̀ kó gba ayé mi lọ́wọ́ ìyà tàbùkù. Ní orúkọ Jésù, Olúwa gbà mí. Olúwa gba ayé mi lónìí. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó gbọ́ ọ́. Olúwa gbà mí, kó gba ayé mi. Olúwa gbà mí, kó gba ayé mi, gba ayé mi lónìí. Ní orúkọ Jésù, jẹ́ ráàánú gbà. Ọlọ́run gbàdúrà, jẹ́ ráàánú gbà. Ọlọ́run gbàdúrà, jẹ́ ráàánú gbà. Ọlọ́run gbàdúrà, jẹ́ ráàánú gbà. Ọlọ́run gbàdúrà sọlọ́run kó ráàánú gbà. Olúwa jẹ́ kí n ráàánú gbà. Orúkọ Jésù, Olúwa jẹ́ kí n ráàánú gbà. Àánú rẹ lórúkọ Jésù kó tọ̀ ayé mi wá. Àánú rẹ kó gbà tèmi fún mi. Àánú rẹ kó ṣe tèmi fún mi. Àánú rẹ kó mú tèmi lọ. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọlọ́run gbàdúrà ní àárọ̀ yìí, Olúwa dá ìkólọ mi padà fún mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, Olúwa jọ̀ọ́, Olúwa dá ìkólọ mi padà. All the years that enemy have wasted in your life, gbogbo àkókò tí ayé ti fi ṣònú ayé rẹ, gbogbo ọdún tí ayé ti dí ọ lọ́wọ́ láti mú ire rẹ dání. Orúkọ Jésù dáadáa, Olúwa dá àkókò ire mi padà fún mi. Gbogbo àkókò mi tí ayé ti ṣòfò, gbogbo àkókò mi tí ayé ti dá dúró. Ah, kò sí nǹkan tọ́lọ́run ò lè fún ẹ o. Arábìnrin kan pè mí jọ́ kan, ẹ á tó 60, ó sọ fún mi pé òun sì lè bímọ. Àníṣe onígbàdúrà fún mi, máa bímọ. 60 years old, ó lóun á bímọ. Mo ní kí pé ọmọkùnrin kan sọnù nú ayé òun ni Sátánì gbọ́ ọmọkùnrin ẹ̀ dànù. Ọmọkùnrin tó ní, ó lọ sọ òun nígbàgbọ́ pé òun sì lè bímọ. Kí èmi ọ̀gá wò pé, màmá, 60 nìyí. Ó ní àní gbàdúrà fún mi, màá bímọ sẹ́, pé mo nígbàgbọ́ pé màá bímọ at the age of 60. Ọ̀pọ̀ orúkọ Jésù, gbogbo àkókò mi tí ayé ti fi ṣòfò, Olúwa dá padà fún mi sẹ́. Mọ̀kálíàbà, gbogbo àkókò tí ayé ti mú dání láyé rẹ, Ọlọ́run dá padà lónìí. Olúwa dá padà fún mi. Kí ni Ọlọ́run ò lè ṣe? Mo gbà ọ́ gbọ́ pé o lè ní ìyanu lọ́wọ́. Ràgádà bó sàkátà. Mo gbàgbọ́ pé o lè ṣe ohun gbogbo. Mo gbàgbọ́ pé o lè mú ìyanu jáde. Orúkọ Jésù sẹ́, Olúwa dá àkókò mi padà fún mi. Gbogbo àkókò mi tí ayé ti jí lọ, Olúwa dá ìgbà ọ̀tun padà sórí ayé mi. Ọlọ́run gbàdúrà, ó dẹ kó orí tiẹ̀ gbà, ó dẹ kó orí tiẹ̀ ṣe, ó dẹ kó orí tiẹ̀ gbà, ó dẹ kó orí tiẹ̀ ṣe.
Orúkọ Jésù, rí tèmi gbà, ó dá kiri ti ṣe. Orúkọ Jésù, Ọlọ́run tí ò ṣe ohun tì, Ọlọ́run kò ṣe ohun tì, Ọlọ́run kò ṣe ohun tì. Alágbàáyọ́, kí ló lè ṣe? Torí pé o lè ṣe ni mo fi wá. Torí pé o lè ṣe ni mo fi fọ̀rọ̀ mi lọ̀ ọ́. Torí pé o sọ pé alágbára ni ọ́, mo fi wá síwájú rẹ. Ó yá, dá àkókò mi padà. Gbogbo àkókò tí ayé ti jí lórí ayé mi, gbogbo àkókò tí ayé ti dá lórí ayé mi, ìgbà tí ayé ti dí lọ́wọ́, orúkọ Jésù sẹ́, Olúwa dá àkókò padà fún mi. Olúwa dá padà fún mi sẹ́. Orúkọ Jésù, kí Ọlọ́run kó dá padà fún ọ. Àní pé orúkọ Jésù dáadáa. Olúwa dá ìgbà padà fún ẹ. Ìgbà ọ̀tun, Olúwa dá padà sórí ayé mi. Mi ó tàlí àkàpàlì ẹ̀dá. Ọ̀tun, Olúwa dá padà. Olúwa rà mí padà, kó dá ìgbà mi padà fún mi. Ní orúkọ Jésù, dá àkókò mi padà fún mi. Àkókò tí ayé ti dí lọ́wọ́, tí ayé ti jí gbé. Ní orúkọ Jésù, ibi tí ayé ti dènà ìṣeré mi sẹ́, Olúwa dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà, mo ní kọ́lọ́run kó padà. Ó jẹ́ kó ti gbàgbé ọmọ, kó ti gbàgbé ọmọ bíbí, ó yẹ tí wọ́n á ń wá ọmọ. Ọbẹ̀ ẹ̀ ti gbàgbé, ó jẹ́ pé ọkọ ọwọ́ gan, romance òwò àtọkọ gan, oṣù tó gẹ́ ilé tí mo rí lára ọkùnrin tó oṣù ń wá káàkiri. Bẹ́ẹ̀ ni ó porúkọ ohun táyé fi ń jẹ mí níyà. Ọlọ́run dá padà ohun táyé fi ń ayé mi o. Mo ti mọ tó dùn, ẹ má jò, ẹ má jò orí iṣẹ́ gidi ẹ lórí iṣẹ́. Ọlọ́run jọ̀ọ́, ohun tí ayé fi ń dùn ayé mi lónìí, Olúwa dá padà fún mi. Ohun rere táyé fi ń dùn mí, ohun rere táyé fi ń dùn ayé mi, ohun rere táyé fi ń dùn ayé àwọn ọmọ mi, Olúwa dá padà. Gbẹ̀tọ́ mi fún mi, Jésù. Ohun tó yẹni ló yẹni o. Ire yẹmi Olódùmarè. Ohun tó yẹni ló yẹni. Ire yẹmi, ọmọ yẹmi o. Ọkọ yẹmi láyé, ọmọ yẹmi o. Orúkọ Jésù, kọ́lọ́run kó dá padà fún ẹ. Ìgbà rẹ láyé, Olúwa dá padà. Olúwa dá ìgbà padà fún mi. Èṣù mọ́jọ jẹ mí máa yé o. Màwúlà ká tàlíàbà. Olúwa dá ìgbà padà fún mi. Àkókò mi tí ayé ti fi ṣòfò, Olúwa dá padà. Ohun tí ayé ti gbà sọnù, ohun tí ayé fi ń jẹ mí níyà, Olúwa mú lé mi lọ́wọ́. Kó orúkọ Jésù, wọ́n mọ ohun tó yẹ ọ́. Ìyẹn wọn lọ fẹ́ orí. Wọ́n mọ̀ pé inú àádùn tó bá lọ́kọ. Ẹ o, wọ́n mọ̀ pé inú àádùn tó bá láya. Wọ́n mọ̀ pé inú àádùn tó bá ríṣẹ́ gidi. Ẹ porúkọ Jésù, ohun táyé fi ń dun ayé mi, Olúwa dá padà. Porúkọ Jésù, Olúwa dá padà. Ìgbà ọ̀tun wọnú ayé mi wá. Ìgbà ọ̀tun wọnú iṣẹ́. Ìgbà ọ̀tun wọnú ọ̀nà mi wá. Ìgbà ọ̀tun wọnú ilé mi wá. Àkókò mi ò bí kàtá lè ṣe kàtà. Ìjà ayé ti mú dání o tí ò fẹ́ kí n ríre. Ọlọ́run, ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi. Ẹ jà fún mi sẹ́. Ẹ jà fún mi. Ẹ jà fún mi kẹ́ ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ jà fún mi kẹ́ ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ó ní kó o béèrè. Ọlọ́run sọ fún pé mi òun fẹ́ kó o béèrè, kó o fẹnu ara rẹ wí. Orúkọ Jésù, mo béèrè, Olúwa dá ìgbà padà fún mi sẹ́. Olúwa, ìgbà ọ̀tun kó wọnú ayé mi lọ. Orúkọ Jésù, Olúwa dá ìgbà padà fún mi. Ìgbà ọ̀tun kó wọnú iṣẹ́ mi lọ. Ìgbà ọ̀tun kó wọnú ilé mi lọ. Ìgbà ọ̀tun kó wọnú ọ̀nà mi lọ. Ìgbà ọ̀tun kó wọnú ayé mi lọ. Ìgbà ọ̀tun kó wọnú ilé mi lọ. Orúkọ Jésù, kọ́lọ́run kó dá ìgbà ọ̀tun padà fún ọ. Olúwa dá ìgbà ọ̀tun padà sórí ayé mi. Olúwa dá padà, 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 padà. Gbàdúrà sẹ́, kọ́lọ́run kó dá ìgbà ọ̀tun padà fún ọ. Olúwa dá padà ní orúkọ Jésù. Olúwa dá padà. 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 Orúkọ Jésù, dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí, mo ti unmute yín lórí fóònù yẹn. You can I you can hear me. Mo ti unmute yín so you can I can I, we can I can hear you now. Mo ti unmute yín lórí fóònù. Hallelujah, hallelujah. Àní porúkọ Jésù sẹ́. Àníṣe ohun tí ayé fi ń dùn mí, Olúwa jọ̀ọ́ mú lé mi lọ́wọ́. Mi kú bèè lọ́wọ́ ayé. Mi kú bèè lọ́wọ́ ayé. Olúwa mú lé mi lọ́wọ́. Ohun tí ayé fi ń dùn mí, mi ò kú bèè lọ́wọ́ ayé. Àwọn ayé kọ́ ló kú ti béèrè. Mi kú bèè lọ́wọ́ ayé. Ọwọ́ Ọlọ́run mo ti béèrè. Ọlọ́run jọ̀ọ́ mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa mú lé mi lọ́wọ́.
Ohun tí ayé fi ń dun ayé rẹ, lórúkọ Jésù, Olúwa mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, gbàdúrà sẹ́. Ohun tí ayé fi ń dun ayé mi, Olúwa mú lé mi lọ́wọ́. Ohun tí ayé gbà lọ́wọ́ mi, Olúwa mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, ohun tí ayé ń dí lọ́wọ́ nú ayé mi, Olúwa mú lé mi lọ́wọ́. Ìyanu bẹ̀ lórí ayé mi. Ìyanu bẹ̀ lórí ọ̀nà mi. Ìyanu bẹ̀ lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ìyanu bẹ̀ nú ilé mi. Ní orúkọ Jésù, ìyanu bẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu. Agbára Èṣù wálẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu. Jẹ́ kágbára Èṣù wálẹ̀, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Lórí ayé wa o, ilẹ̀ lanu. Jẹ́ kágbára Èṣù wálẹ̀ ṣe o, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu. Agbára Èṣù wálẹ̀ o, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu. Jẹ́ kágbára Èṣù wálẹ̀, jẹ́ kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu. Jẹ́ kágbára Èṣù wálẹ̀, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu. Kágbára Ọlọ́run. Hallelujah. Ó porúkọ Jésù, àwárí ni kò wárí fún mi ire ayé mi o. Olúwa, àwárí ni kò wá fún mi ire ayé àwọn ọmọ mi o. Àwárí ni kò wá fún mi ire ayé mi lónìí. Wúkà Paul síra káríba bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kó sì ṣí ọkàn rẹ pa mi tó wáyé. Porúkọ Jésù sẹ́, Olúwa, àwárí ni kò wá fún mi ní orúkọ Jésù. Ire ayé mi, Olúwa wá láwárí. Olúwa wá ní àwárí. Olúwa wá ní àwárí. Ire ayé àwọn ọmọ mi fún wọn. Olúwa wá ní àwárí. Orúkọ Jésù, àníṣá, àwárí ni kò wárí ayé mi fún mi. Orúkọ Jésù sẹ́, àwárí ni kò wárí ayé mi fún mi. Orúkọ Jésù sẹ́, àwárí ni kò wárí ayé mi fún mi. Àní gbàdúrà, àwárí ni kò wárí ayé mi rí fún mi. Orúkọ Jésù, Olúwa jọ̀ọ́, nínú agbára rẹ lónìí, àwárí ni kò wárí ire ayé mi wárí. Ohun tí mò ń wá káàkiri, ohun tí ayé gbé pamọ́ fún ọ, ohun tí ayé gbé pamọ́ fún mi sẹ́, ohun rere ayé mi, ohun àmúṣògo, ohun àmúṣògo láyé, ohun àmúṣògo tí ayé gbé pamọ́ fún mi. Orúkọ Jésù, Olúwa wárí fún mi. Ah, mikali abasi dàbà. Orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Arábìnrin kan wà, wọ́n máa ń ṣe meeting, wọ́n máa ń ṣe meeting ní mọ̀ pé ní ilé ìjọsìn wa ni wọ́n máa ń ṣe meeting. Wọ́n máa gbá ẹ̀yin obìnrin ẹ dúró, kò wá ní dúró. Mo wá pè níjọ́ kan, mo ní kí ló tó fi ń dúró? Ó nígbà tó ń wò lọ́mọ. Ó ní àgbà táwọn ní àwọn ó lè rí pé gbogbo àwọn tó ń bímọ ló wà ń bẹ̀, nítorí pé òun ò lọ́mọ, òun kò wọ́n á dúró fún meeting yẹn. Máa lókè tó bá yẹ bẹ́ẹ̀, lágbára Ọlọ́run á fún ẹ lọ́mọ tiẹ̀ lórúkọ Jésù. Mo sì gbàdúrà fún wọn tó máa ń ṣe meeting, á dúró bẹ́ẹ̀ lónìí, torí pé òun kò róhun àmúṣògo ní owó gbogbo àwọn ẹ̀kọ́ àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn tó wà ń bẹ̀ yẹn, òun ò sí ní category wọn, àwọn ọlọ́mọ wọn wà ń bẹ̀. Ó porúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ ibi tó fẹ́ lọ tó ò lè lọ, ó ti mọ̀ pé wọ́n á bè lọ́wọ́ ẹ̀ pé, "Àǹtí, brother, àwọn daddy ńkọ́? Àwọn méjì ẹ̀ tẹ̀ jọ parí school, àbáwo ìwọ ló wá ń ṣe báyìí? Báwo ń business yẹ?" Ó ti mọ̀ pé ó lè sọ̀rọ̀. Àní porúkọ Jésù. Àní ọwọ́ àmúṣògo tí ayé ń gbé pamọ́ fún mi, Olódùmarè, búkàkà Paul kàpàlíà, ohun àmúṣògo èyí tí ayé ń gbé pamọ́ fún ayé mi o, ah, makula káàlì basira káàlìà, ohun àmúṣògo Èyí táyé ń gbé pamọ́ fún ayé àwọn ọmọ mi, ohun tó yẹ kó fi ṣògo, ohun tó yẹ kó fi ṣẹwà láyé, ohun tí ayé gbé pamọ́, ohun táyé rì mọ́lẹ̀, Ọlọ́run lọ wo aláwárí fún mi, kó mú lé mi lọ́wọ́. Ire yẹ mí, ohun ògo yẹ mí láyé o. Mo fẹ́ fọ ohun rẹ̀ jáde. Orúkọ Jésù dáadáa mi tó wà. Àníṣe Olúwa, ohun àmúṣògo, ohun tí ayé ń gbé pamọ́ fún ayé mi o, ohun àmúṣògo èyí tí ayé fi ń jẹ ayé mi níyà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àní ohun àmúṣògo, ohun tí ayé ń gbé pamọ́ fún mi, miada kúsàkà pàlíà, ohun àmúṣògo, ohun tí ayé ń gbé pamọ́ fún ayé mi, ohun àmúṣògo tí ayé fi ń jẹ ayé mi níyà, ohun àmúṣògo tí ayé fi ń dí mi lọ́wọ́, èyí ayé mi ní rí láyé mi o. Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, ohun tó yẹ kó fi jẹ́yàn láyé, ohun tó yẹ kó fi jẹ́yàn lórílẹ̀‐èdè yẹn, orúkọ Jésù sẹ́, èyí ayé gbé pamọ́, èyí ayé dì mọ́wọ́, èyí ayé sẹ́pẹ́ mi nígbà, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ dìde nu agbára yẹn, ó yẹ lọ wọ adéláwárí fún mi, ó yẹ lọ gbà fún mi sẹ́, ohun àmúṣògo ayé mi, ohun àmúṣògo ayé àwọn ọmọ mi, ohun àmúṣògo ìrìn àjò mi, ohun àmúṣògo ilé ọkọ mi, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ lọ gbà wá, ẹ lọ gbà, ẹ lọ gbà wá fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí, Psalm 2 verse 8. Ìwọ tó ti share fídíò yẹn, mo rí pé ẹ̀yin tẹ́ ti share yẹn, ẹ jẹ́ alábùkún fún láàárọ̀ yìí. Wọ́n ṣe ó ṣe wọ́n sọ, mo ní ẹ má jẹ́ kí n máa sọ story. Ohun tó ṣe pàtàkì ni, kò wọ́n ṣe pé tó yẹ kó dákẹ́ sí. Tó bá ti tó ohun tó bá mú ẹ wá sórí line yìí, ohun tó ṣe pàtàkì, jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Ọ̀pọ̀lọpọ̀ mo máa, at least mo máa ń wẹ̀ mi máa ń wo Facebook, ohun tẹ́ bá ń post náà mo máa ń wò. Ọ̀pọ̀lọpọ̀ míì ó nǹkan míì máa ń wò pé, "Ah, it's okay." Tó gbà mí, ọ̀pọ̀lọpọ̀ míì bá pé tó bá lè post eléyìí, ah ah, kílé tó wà lè post nǹkan lọ. I don't want them to know. Know what? Kò, it's not harm to you, it's not harm. So jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ. Psalm 2 verse 8.
Hallelujah.
Hallelujah.
Béèrè lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ.
Bẹ́ẹ̀ ni.
Àti ìhà òpin ilẹ̀ ní ọrọ̀ ilẹ̀ rẹ.
Bẹ́ẹ̀ ni. Ó ní kó o béèrè lọ́wọ́ òun, ṣùgbọ́n Ọlọ́run ní kó o béèrè. Ọlọ́run ló ní kó o béèrè sẹ́. Òun ló ní kó o béèrè. Òun ló ní kó o béèrè. Tí ò bá ní kó o béèrè, kò nídìí kó o béèrè. Òun ló ní kó o béèrè. Ṣèbí ìwọ ló ní kí n béèrè. Ìwọ ló ní wá sẹ́. Bàbá, mo dé o. Gèlè táyé wé fún ẹ, kó Ọlọ́run tó dànù. Ẹnìkan gèlè táyé, gèlè tìjú táyé wé sórí rẹ yẹn, kọlọ́run kò bẹ, kọlọ́run gba gèlè náà sọnù. Gèlè tìjú pé tó bá ti yọ ọlọ́kan káyé kó wò wọ́n ti ẹgbẹ́ gbé pamọ́, wọ́n wé sórí rẹ gàngàgàngà ni, kí ayé bẹ́ẹ̀ gbọ́n dànù. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o, ẹ̀yin ogun ọ̀run sẹ́, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi ṣiṣẹ́. Ìwọ ló ní wá. Olódùmarè, bàbá, mo dé o, kábíyèsí ńlá, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi ṣe. Jésù, wọ́n ló ní wáṣẹ́. Bàbá mímọ́, bàbá, mo dé o, kábíyèsí, orí.
Ohun àmúṣògo tí ayé fi ń jẹ ayé mi níyà. Ohun àmúṣògo tí ayé fi ń jẹ ayé mi níyà. Ohun àmúṣògo tí ayé fi ń pọ́n mi lójú. Ohun tó tọ́ sí ẹ láyé tí ayé kókó ẹ kó tẹ̀ lọ́wọ́. Ohun tó tọ́ sí ọ tó yẹ kó o ní láyé. Ohun tó yẹ kó o fi lò gbà. Ètà ẹni pé ó ti o. Ohun tó yẹ kó o fi jẹ́ èèyàn lórílẹ̀‐èdè yẹn, ó ní kó o béèrè. Ó lóun ó fi fún ọ. Orúkọ Jésù sẹ́, ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbà mí. Ohun àmúṣògo ìta fi jẹ ayé àwọn ọmọ mi níyà. Ohun tó yẹ kó o fi ṣògo, ohun tó yẹ kó o fi jẹ́ èèyàn, ohun tó yẹ kó o fi jẹ́ èèyàn lórílẹ̀‐èdè yẹn tí ayé sọ pé ò ní ní. Gbogbo agbára gbogbo ó ní mi ní rí ohun ńlá yẹ sórí ní gbóhùn ńlá ṣe sẹ́. Orúkọ Jésù, ẹ gbà mí. Àgbàtà ló gbà mí o. Àgbàtà ni ó gbà mí, Olódùmarè. Àgbàtà ni ó gbà ayé mi lónìí. Àní ohun àmúṣògo tí ayé gbà sọnù lọ́wọ́ mi. Ohun àmúṣògo ayé mi tí ayé jí lọ́wọ́. Ohun àmúṣògo tí ayé gbé pamọ́. Ohun àmúṣògo tí ayé fi jẹ mí níyà. Ojú ẹ kí fi ṣògo láàrin àwọn èèyàn láyé. Ojú ẹ kí fi jẹ́ ènìyàn. Ojú ẹ kí fi jẹ́ bàbá. Ojú ẹ kí fi jẹ́ ìyá. Ojú ẹ kí fi jẹ́ ọmọ fáwọn òbí mi. Orúkọ Jésù, èyí tí ayé ń jí lọ́wọ́ lórí ayé mi sẹ́. Èyí tí ayé gbé pamọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Oyè, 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 oyè. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ gbẹ̀tọ́ ayé mi fún mi. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù. Mi tọ́ di àbáwò tàbí màwúrà mi ká pìràbà. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó bá sọ pé kò sáyé lọ́n fàyè hàn o, wọ́n mà tara rẹ o. Ẹni tó bá ní àkòsí ayé mi kankan, dòdò làwọn tó ń sọ bẹ́ẹ̀. I mean, I don't believe in those states. I don't believe in it. Mi gba gbogbo kíní yẹn gbọ́. Òun tara rẹ ni. Bíbélì yẹn gbọ́ sọ fún ẹ. Bíbélì tó kọ́ á dáadáa. Bí ẹ àǹtí, verse 9, verse 9 of that Psalm 2, verse 9. Bíbélì gangan kò sọ fún ẹ pé kò sí ayé. Ó ní kó gbé gbogbo ìhárá, ó ní kó gbé wọ̀ ni. Nǹkan báyìí ò believe nǹkan kíní kan, wọ́n believe ní kíní kan ṣúẹ́. Wọ́n ń tàn ọ́ ni, wọ́n sì ń tàn ọ́. Wọ́n fi ń rìn ọ́, wọ́n fi ń rìn ni. Bó bá tó bá wọlé sólù ẹ̀ lára, ẹni á mọ̀ pé nǹkan wà. Bẹ́ẹ̀ ni, nǹkan wà, wọ́n pé nǹkan ń bẹ. Bẹ́ẹ̀ ni. Verse 9, verse 9, chapter 2.
Hallelujah.
Yeah, hallelujah.
Ọ̀pá irin ni ìwọ ó fi fọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ó sì rún wọn wómúwómú bí ohun èlò amọ̀.
Yóò sì Ó ní ọ̀pá irin ni ìwọ Ọlọ́run yóò fi fọ́ wọn. Ìwọ ó sì rún wọn wóńwó. Olúwa rún ogun mi wóńwó lónìí. Olúwa rún wọ́wọ́. Ẹni tó dó sí ọ̀nà mi tí ò fẹ́ kí n kọjá. Ẹni tó dó sọ̀nà ayé mi o. Ẹni tó dó sọ̀nà ìṣerere mi tí ò fẹ́ kí n lọ. Olúwa lù wóńwó. Ọ̀pá irin kó bá fi fọ́. Ọ̀pá irin kó fọ́ lónìí. Ẹni tó dúró sí ọ̀nà ìṣerere mi o. Ẹni tó dúró sí ọ̀nà ògo mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dẹ́ kó bọ́ lọ́wọ́ ogun yìí. Tó o bá bọ́ lọ́wọ́ ogun, ọkọ rẹ̀ á wá. Ṣé ẹwà ló ò ní ni? Àbí ìwé ló ò kà ní? Àbí orílẹ̀-èdè tó dá ló wà ní? Tó yẹ kó wọ́n fi ìṣeré dun ayé ẹ̀. Ó lẹ́wà, orí rẹ̀ pé. Ó porúkọ Jésù. Ó porúkọ ọ̀pá ẹ̀wọ̀n. Olúwa bí ń bá ń wó wọn wó lónìí. Olúwa wó, Olúwa wó ogun táyé so mọ́ mi lára. Olúwa já dànù. Olúwa wó ogun mi ń wọ́wọ́. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń wó. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń wó. Ogun tó dó ti ayé mi o. Bí sàrùn. Ogun tí ò fẹ́ kí n kọjá lọ síbi ire mi. Ogun tí ò fẹ́ kí ìlérí kó ṣẹ. Ogun tí ò fẹ́ kí ìlérí kó ṣẹ. Ogun tí ò fẹ́ kí ìlérí kó ṣẹ. Ogun tí ò fẹ́ kí ìlérí kó ṣẹ lórí ayé. Ogun tó ní kí n fò kí n nìṣó. Ogun tó ní kó fò, àní kó fò kí n ní kó nìṣó. Ah, my makali side. Orúkọ Jésù. Ogun tó ń di ire lọ́wọ́. Ogun tó ń jí ire gbé. Ogun tó ń já ire gbà. Ogun tó ń jí ìṣeré lọ́wọ́. Àní porúkọ Jésù.
Olúwa wó ogun mi, Olúwa wó lónìí. Olúwa wó, Olúwa wó. Màlíàbà kúrabàyà màzíkàtàkàtàyà màlúkàbà. Orúkọ Jésù sẹ́, Olúwa wó ogun mi, Olúwa wó mọ́lẹ̀, Olúwa wó wó wó. Olúwa fi ọ̀pá ogun fọ́ lónìí. Orúkọ Jésù. Màtọ́dìàbà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí, ẹ bá mi ka verse Psalm 2 verse 3. Psalm 2. Mo fẹ́ kó múra sọ̀rọ̀ rẹ dáadáa ni o. Mo fẹ́ kó múra. Ayé ń bẹ, èèyàn sì wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹgba ni wọ́n fi nà lójú oorun. Tó bá jí báyìí, falafala ara ẹ̀ ó lè pé ò tí ì rí yẹn rí lójú oorun. Ẹ wọ́n ó nà ní ẹgba. Tí wọ́n máa jí lójú ayé, ẹgba tó nà yóò rí. Ẹ wá sọ pé kò sí nǹkan kan. Nǹkan wà, àfi tó bá ń ta ẹ. Ẹlòmíì wà títí títí wọ́n ṣe ń gbé lọ́wọ́, wọ́n ń jí gbé. Ẹlòmíì wọ́n ti pa ayé ẹ̀ bólúmuṣu, kò tiẹ̀ mọ ibi tí ó gbà sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti ro pin. Ẹnìkan pè mí jọ́kan nígbà òun ti ro pin o, pé òun rò pé kóun gbé sọ́run ni, kóun pokùnso. Ayé ní jẹ́ bẹ́ẹ̀, pé òun yẹ kóun gbé sọ́hùn. Mo ní tó o bá gbé sọ́hùn, kí yín ó dá nǹkan kan tí o bá mọ̀ kó o mọ̀ pé ohun táyé fẹ́ ṣe inú ayé ẹni kó o gbé sọ́hùn kẹ́yìn náà ni. Ẹ wo, tó o bá ní ẹ̀mí, ìrètí ń bẹ. Tí ayé ò bá rí ọ pa, ìrètí ń bẹ o. Torí pé ó sọ pé ohun tó bá ní ìbẹ̀rẹ̀, ó dà kó ní òpin. Tó o bá fi lè mọ ìbẹ̀rẹ̀ ìyanu ayé rẹ, tó o bá gbàtọ̀ Ọlọ́run, tó o bá gbàtọ̀ Ọlọ́run, àtòpin rẹ̀ àti ìbẹ̀rẹ̀ rẹ̀, o ò lè rí kankan o. Ṣùgbọ́n tó o bá gbà tí Ọlọ́run lọ, tó o gbá Ọlọ́run mú pé o ẹ ẹ tó o gbá Ọlọ́run mú, tó o gbá mú dáadáa. Olúwa o, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá. Bàbá o, Olúwa kàkẹ́ o, ó dá mi má bànújẹ́, ó dá mi mọ́ eléyìí. Olúwa bàbá mi mọ́, ó dá mi má bànújẹ́. Bàbá o, èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá. Àkókò rẹ̀ tó láyé lórúkọ Jésù. Mo ní kó jáde lọ́wọ́ ìyà, lọ́wọ́ ẹ̀gàn, lọ́wọ́ òṣì, lọ́wọ́ àbò. Olúwa, ó dá mi má bànújẹ́ láyé o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Bàbá o, Jésù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá kíá o. Olúwa, dá mi má bànújẹ́ kíákíá. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Bàbá o, Jésù ló ṣe kà, Olúwa fà mí yọ. Ó yá o, Èṣù ló ṣe kà o. Olúwa fà mí kábíyèsí ńlá. Èṣù ló ṣe kà, Olúwa kábíyèsí kàtà. Olúwa fà mí yọ kíákíá. Óyá óyá, Olúwa fà mí yọ kíákíá. Olúwa fà mí yọ kíákíá. Olódùmarè, Olúwa fà mí yọ kíákíá. Bẹ́ẹ̀ kó gbàdúrà, kó múra sọ̀rọ̀ rẹ̀. Arábìnrin kan, ẹ má rí i pé mo post nǹkan kan sórí Facebook. Wọ́n náà tó bá fẹ́ ran ọmọ ẹnìkejì ràn lọ́wọ́. Arábìnrin yẹn ó pè lọ́sàn lọ́sàn ọjọ́ kan, ó sì pè lọ́wọ́ ọ̀sán o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó wà níbì kan, wọ́n á mọ̀ pé nǹkan kan tí ń ṣe wọ́n tipẹ́tipẹ́, wọn mọ̀. Mo mọ̀ yẹn, èmi náà mọ̀ yẹn pé ẹlòmíì ọ̀tá, ẹlòmíì ṣe lọ ní ìsìn ni o, àdìsẹ́ bá sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà lára wọn ẹ̀rẹ́ bí wọn kàn mọ̀ pé nǹkan wà lára wọn. Ìgbìyànjú gbogbo ìtẹ́rí pópó lu ẹ̀ láyé, nǹkan wà lára rẹ̀. Èṣù náà á fi nǹkan kan pààyàn náà ni o. Ẹni tó wá máa tó èṣù máa pa náà, nǹkan kan náà yóò fi pa. Arábìnrin yẹn sì wà tó ọwọ́ ayé mẹ́jọ bà mí. Lẹ́kọ̀ọ́ gbàdúrà dáadáa. Ó sì bá lójú ẹsẹ̀, ó sì lulẹ̀. Ìwọ tó bá máa ràn lọ́wọ́, kó ràn lọ́wọ́. Ẹ lọ sí péjì yẹn kẹ́ ẹ ràn lọ́wọ́, GoFundMe. Ó sì sọ̀rọ̀, ṣùgbọ́n kó tó mọ̀, ilẹ̀ ní ó ń du ayé rẹ̀ lọ́wọ́ báyìí ni. Mo gbàdúrà, agbọ́ Ọlọ́run yóò mú jáde. Lẹ́kọ̀ọ́ pọ̀rúkọ Jésù mi tó wà sẹ́. Àníṣe ogun tó dó tì mí, ogun tó dó ti ayé ẹ pé alẹ́ máa kó o lọ, kó o lọ, kó o lọ, àwọn ò ní fi ẹ́ lẹ̀. Kó o wà lóyìnbó, àwọn bẹ́ẹ̀ kọ́ pé tó wà lóyìnbó yẹn, Ìlú òyìnbó ò gbàyàn lọ́wọ́ ìyà o. Ẹni tó bá kọ ìyà mọ́, mo máa ń sọ, tó bá èèyàn bá wà lógún ọdún bẹ́ẹ̀, tó bá kọ ìyà máa yé olú ẹ̀ yóò pàpà jẹ́. Àbí Ọlọ́run ló ń gbà yàn lọ́wọ́? Ọlọ́run ní gbà yàn lọ́wọ́ ìyà. Iṣẹ́ ẹ̀ gangan ò gbà yàn lọ́wọ́ ìyà. Iṣẹ́ èèyàn kò gbà yàn lọ́wọ́ ìyà tí Ọlọ́run ò bá gbà á. Gbọ́dúkọ Jésù tó wà ní ẹgbà mí sẹ́. Gbogbo ohun tí ayé fi ń dùn mí, gbogbo ohun tí ayé fi ń jẹ mí níyà, ohun tí ayé kọ mọ́ mi, ohun tí ayé kọ mọ́ ayé àwọn ọmọ mi pé wọn ò ní gbérí, ohun tí ayé kọ mọ́ ọ̀nà mi pé ọ̀nà mi ò ní jágara láyé. Borúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́. Àṣẹ wọlé ní kẹ́ ẹ ṣẹ́ ogun mi. Àṣẹ wọlé ní kẹ́ ẹ gbé ogun mi mì. Àṣẹ wọlé ní kẹ́ ẹ ṣẹ́ ogun mi. Àbárùn porúkọ Jésù. Àṣẹ wọlé ní kí Ọlọ́run kó ṣẹ́ ogun rẹ̀. Olúwa ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí mi gbàgbé Psalm 2 verse 3, mi gbàgbé.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kí a fa ìdè wọn já.
Ẹ jẹ́ ká fa ìdè wọn já.
Kí a sì mú okùn wọn kúrò ní ọ̀dọ̀ wa.
Bẹ́ẹ̀ ni, ẹ kà verse 4.
Ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín.
Yóò sì rẹ́rìn.
Olúwa yóò yọ sí wọn.
Olúwa yóò ṣe kíni? Olúwa yóò ṣe kíni?
Sí wọn.
Yóò yọ ṣùtì sí wọn.
Olúwa yóò yọ sí wọn.
Bẹ́ẹ̀ ni, ó porúkọ Jésù. Ibi kí wọ́n ti kóra wọn jọ nítorí ọ̀rọ̀ mi sẹ́ẹ̀. Bí èyí sọ pé wọ́n kóra wọn jọ, ó ní ṣùgbọ́n kò ṣe nípa tòun. Olúwa tú wọn ká. Ìjà ìjì kó bẹ̀rẹ̀. Ogun ìdílé bàbá tó fọwọ́sowọ́pọ̀ gbógun ìdílé ìyá, ètò wa gbé tilé ọkọ wọlé, ètò gbé tilé aya wọlé, ètò gbé tàbúdù wọlé. Ogun léèyàn, ogun tó gún mọ́ bàbá ẹ̀ nú ayé yàn, ilé yàn ló ti ń bẹ̀rẹ̀. Ogun ò lè bẹ̀rẹ̀ ń ta. Ogun ilé ló ń gbìyàn fún ogun ìta. Wọ́n á gbé ẹnìkan ń ṣe ẹ̀yẹn, ẹnìkan ń ṣe ìta ló ti bẹ̀rẹ̀, inú ilé ló ti bẹ̀rẹ̀. Ogun ilé, ogun ìran mi tó gbé mi fún ogun ilé ìyàwó mi, ogun ilé ìyàwó tó gbé mi fún ogun ilé ọkọ, ó yà pé orúkọ Jésù tó gbé ọ sí ogun ilé ọ̀rẹ́, ètò gbé ọ dé ogun àdúgbò. Ai màkàlíà, gbogbo tó fọwọ́sowọ́pọ̀ nítorí ọ̀rọ̀ mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi tú wọn ká. Olúwa dèdè wọn rú wá. Olúwa tú wọn ká. Òfò orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, òfìlú yẹn lẹ̀, oní kò sá lọ sẹ́kọ̀ọ́ tàbí kò sá lọ sórílẹ̀-èdè kan, ogun náà tó pọ̀ débẹ̀. Orúkọ Jésù, ogun tó fọwọ́sowọ́pọ̀, ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ìrìn àjò mi, ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ogun tó fọwọ́sowọ́pọ̀, ogun ìdílé mi tó gbọ́ mi fún ogun ìta, ní orúkọ Jésù, ogun ilé mi tó ṣílẹ̀kùn fún ogun ìta, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ túká lónìí, orúkọ Jésù dáadáa. Ogun ilé tó gbé mi fún ogun ìta, ogun ilé tó gbé mi fún ogun ìta, ogun ilé ìyá tó gbé fún ogun bàbá, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ó yẹ túká o lágàlà, ó yẹ túká, orúkọ Jésù. Ogun tó gbé ọkọ̀ ogun ìjọ, orúkọ Jésù, bàbá, ẹ túká, ẹ túká, ẹ túká. Ọlọ́run gbàdúrà, ẹ túká. Ọlọ́run gbàdúrà, ẹ túká. Ọlọ́run gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Arábìnrin kan pè mí, òun ọmọ ńjọ́ kan ni ẹ wá sọ pé tóun bá ti lálàá, òun ti mọ̀ pé kíní yẹn ó ń lọlẹ̀ ní wẹ́wẹ́wẹ́, wọ́n ti fàpá sí lára. Ó ní tóun bá ti lálàá yẹn, ó máa ń ní, a ti gbàdúrà ní àní àgbà tóun bá ti ní, tóun bá ti rí kíní yẹn, òun ti mọ̀ pé kíní yẹn ti lọ. Ó ní òun mọ̀ pé kíní yẹn ti lọ, ó mọ̀ pé kíní yẹn ti lọ nù. Kì í ṣe kíní, kì í ṣe kejì. Ogun tó lóun fẹ́ ba ayé rẹ̀ jẹ́. Ìgbà kan ó tiẹ̀ wá tó wá ní kì í ṣe tó wá bọ́ síbi kan ẹ kí wọ́n á ti yọ nǹkan lára ẹ̀, ṣùgbọ́n lónìí ó wà ní ọ̀pọ̀ oyún lónìí. Ọ̀pọ̀ orúkọ Jésù máa kàlí àdàkú sàkápàlìà wà ilẹ̀ ká fàdáyà. Orúkọ Jésù, àníṣe ogun tó sodo mọ́ ayé mi o, ogun tó lóun ò ní gbà, tó lóun ò ní lọ. Ayi fọkàlì sáì pọ́lì àdá lùkà fìlà kàlẹ́ wa, ogun tó lóun ò ní gbà, tó lóun ò ní lọ. Èrèkè píwìlì sílàbà, ogun tó lóun ò ní gbà, tó lóun ò ní lọ. Màkàlì sáì pọ́lì à, ìwọ ogun yìí lónìí, ó yá ṣẹ́ lórí ayé mi, ṣẹ́ lórí ìrìn àjò mi. Olúwa gbé ogun mi mì, Olúwa gbé ogun mi mì.
Fàkàlì àbásídàbà. Ẹ kó porúkọ Jésù. Olúwa gbé ogun mi mì. Olúwa gbé ogun mi mì. Olúwa gbé ogun mi mì. Ogun mi kó wọlẹ̀, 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 wọlẹ̀. Ogun tí ò fẹ́ kó dọlọ́kọ, ogun tí ò fẹ́ kó dáláyà, ogun tí ò fẹ́ kó dọlọ́mọ, ogun tí ò fẹ́ kó ríṣẹ́, ogun tí ò fẹ́ rí kó tí ò fẹ́ kó rí gbàdùn, ogun tí ò fẹ́ kó ṣe rere, ogun tí ò fẹ́ kó rí gbẹlúgba, ogun tó ní kó máa ṣe kó máa rí ṣe, ogun tó ní kó máa dáwọlé kó máa bọ́lẹ̀. Orúkọ Jésù, ó bí àdàgàbà búwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Káì sáyẹ̀dẹ̀ bá a ti ń gbàdúrà ló bá ti ṣí mi lójú kéré yìí, ṣùgbọ́n ó tún ń padà wá, ó ń padà. Mo rí pé èèyàn kan jẹ pákó. Bá ṣe bẹ̀rẹ̀ àdúrà mo ti rí kínní, ṣùgbọ́n kò yé mi. Mo ṣàbà kílélé kílélé kí èèyàn jẹ pákó, ó tún padà wá. Tó fi pákó ìkàró yẹn fún ayé ẹ̀. Báwo ló jẹ́ bóyá jẹ́ fún ẹni o. Ẹnikẹ́ni tó bá jẹ pákó nítorí ẹ̀ tó ṣépè fún ọ lónìí, lórúkọ ẹni tó fi nǹkan bẹ́nu, ẹni tó fi nǹkan bá ẹnu, ní orúkọ Jésù, tó fi nǹkan bá ẹnu, lórúkọ Jésù, tó fi nǹkan bá ẹnu, ẹni tó ròyìn fún ayé ẹ, ẹni tó ròyìn ẹ o, ẹni tó ròyìn, ẹni tó ròyìn fún ayé rẹ, ní orúkọ Jésù lónìí, báwo káàdì sáyà mi ò kéde bá àlìkádà tó ní kó máa rùn, ní orúkọ Jésù lónìí, Ọlọ́run kó ṣe ogun náà, ogun náà kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀. Iṣẹ́ náà bàjẹ́, iṣẹ́ náà kó bàjẹ́, iṣẹ́ náà kó bàjẹ́ lórúkọ Jésù, kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bà iṣẹ́ náà jẹ́. Ohun tá a bá fi ṣe lórí ayé rẹ lónìí, ohun tá a bá fi ṣe rẹ ṣe lórí ayé rẹ, àìkàlí rẹ kó sájà rábìà kúta kápá, ohun tá a bá fi ṣe lórí ayé rẹ lónìí, ní orúkọ Jésù, kó bàjẹ́, lórúkọ Jésù, kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bà iṣẹ́ náà jẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bà iṣẹ́ náà jẹ́ ní orúkọ Jésù. Ohun tó bá fi ṣe lórí ayé rẹ, ní orúkọ Jésù, ohun tó bá fi ṣe lórí ọ̀nà rẹ, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, lọ́wọ́ ìdè yẹn kó bọ́ lónìí, lọ́wọ́ ìdè yẹn kó bọ́ lónìí, lọ́wọ́ ìdè yẹn kó bọ́ lónìí, lọ́wọ́ ogun yẹn kó bọ́ lónìí ní orúkọ Jésù. Lọ́wọ́ ìdè yẹn kó bọ́ lónìí, lọ́wọ́ ogun yẹn kó bọ́ lónìí, lọ́wọ́ ìdè yẹn kó bọ́ lónìí ní orúkọ Jésù. Lọ́wọ́ ìdè yẹn kó bọ́ lónìí ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun yẹn kó bọ́ lónìí ní orúkọ Jésù. Lọ́wọ́ ìdè yẹn kó bọ́ lónìí, lọ́wọ́ ogun yẹn kó bọ́ lónìí orúkọ Jésù. Olúwa mi bọ́ lọ́wọ́ ogun, mi bọ́ lọ́wọ́ ìdè ọ̀tá. Olúwa mi bọ́ lọ́wọ́ ogun, Olúwa mi bọ́ lọ́wọ́ ìdè ọ̀tá. Olúwa mi bọ́ lọ́wọ́ ogun, Olúwa mi bọ́ lọ́wọ́ ìdè ọ̀tá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Èèyàn kan gbàdúrà: ibi àmọ́táyé fi mí sí, Olúwa mú mi jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Àníṣe ibi àmọ́ tí ayé fi mí sí, ibi àmọ́ ìtáyé fi ọ̀nà rẹ sí, ẹni tó fẹ́ ṣe ọ lóore kó má rí ọ, kí wọ́n gán má rí olóore. Porúkọ Jésù. Àníṣe ibi àmọ́ èyí ayé fi mí sí, ní orúkọ Jésù, Olúwa mú mi jáde níbẹ̀. Olúwa mú mi kúrò nínú àmọ́. Olúwa mú ayé mi kúrò nínú àmọ́. Ẹnìkan ó ń tajà, ó ti wà ń bẹ̀ lọ́jọ́ pẹ́ o. Àwọn àdè máa kọjá. Níjọ́ tí Ọlọ́run mú ogun yẹn ṣe, ìbílẹ̀ wà àwọn òpè àbí nǹkan àbí kí lẹ̀ ń sọ yìí. Ibi rẹ̀ arákùnrin náà sọ ọ̀tàn kẹjọ kan, ó ní ẹnìkan ó ń ta oògùn. Ó ní gbogbo àwọn tó wá ń ta oògùn, ẹni tó ń ta oògùn táwọn yẹn máa wọlé, ó ní pé ìwọ ránṣẹ́ Ọlọ́run, dúró, dúró, dúró bí ó kó mọ́ wo. Ó ní máa wọ àwọn tó máa béèrè o, oògùn náà ń tà tí gbogbo yẹn rí o pé oògùn níbí. Àwọn tó ń wọlé pé ẹ jọ̀ọ́, ṣé ẹran bí àbí ẹ̀ ń ta oríṣi nǹkan tí ó yẹ kó béèrè níbẹ̀? Ká ojú yín fọ́ ni, oògùn lòun tà ń bí, àbí kí lẹ̀ ń béèrè? Àṣẹ ìránṣọ ń bí àní kò ayé di lójú ẹ máa wo kán tó máa béèrè ń bí o. Oògùn lòun ta o, gbogbo òun sì gbé síwájú pé oògùn rèé, ṣùgbọ́n òun tá máa béèrè eṣinṣin, àgbà eṣinṣin ní yọwọ́ èmi lórúkọ ó porúkọ Jésù mi kò tó lè àbá. Àní tó ogun tó ayé tó tì mí nínú àmọ́ tí ayé gbé mi sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi jáde. Bẹ́ẹ̀ kó porúkọ jẹ́, ẹ gbé ayé mi jáde, ẹ gbé ìrìn àjò mi jáde níbi àmọ́ ìjọ ayé di ayé mi mọ́ o. Ibi ayé tó ń ju ayé àwọn ọmọ rẹ sí, ibi àmọ́ tó ju àgọ́ ara rẹ sí, kò má làlàáfíà mẹ́ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yẹ fàyè mi jáde nù àmọ́. Ó yẹ fàyè mi jáde nù àmọ́. Ìhàmọ́ tó ti wà lórílẹ̀‐èdè yẹn tipẹ́tipẹ́ tí ò jẹ́ òtí ẹ̀ mọ́bi tó gbà. Bóyá ọ̀tún ní kò gbà, bóyá òsì ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbára tó ní pé bó o ṣe lọ ló ṣe wá. Orúkọ Jésù sẹ́. Àní bí àmọ́ tí ayé gbé mi sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ayé àwọn ọmọ mi jáde. Ìwọ tó gbé sọ́dọ̀ jáde nínú túbú. Ó yá, ó yá, ó yá o. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi jáde nínú àmọ́. Orúkọ Jésù. Màlábì àgàbà. Ó yá, orúkọ Jésù. Màlíàbà kàbàyà. Ó yá, jáde nínú àmọ́. Ó yá, lórúkọ Jésù. Àṣẹ Olódùmarè ni ní orúkọ Jésù. Mẹ̀zúdàgàbà màlíàbà òkàbà. Mo ní kó jáde nínú àmọ́, nínú àwọn àṣẹ, nínú àwọn àrọ́mọbí, nínú àwọn àrọ́kọ, ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ayé mi jáde. Orúkọ Jésù, ẹ gbé iṣẹ́ mi jáde. Ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, mo rántí ìjọ kan, ó ti pẹ́ lọ́jọ́ pípẹ́ o, ó ti pẹ́, a lọ sóòru ni àwa dé. Bẹ́ẹ̀ èèyàn mi ìmọ̀dí tó mo fi rántí ìtàn yìí fún ara mi, wọ́n pé ìtàn asùn ohun tí mo pọ̀ jáde nínú ara mi kò ń ṣe nǹkan. Èmi àmọ́ nǹkan tó lọ́n fi rán mi létí, wọ́n rán mi létí kínní ni mo ó jáde kí lélẹ̀ ó porúkọ Jésù. Àníṣe ohun tí ń bẹnu àgọ́ ara mi, bóyá èèyàn kan ní àdúrà yẹn fún ẹ. Ohun tí ń bẹnu àgọ́ ara mi o, ohun táyé fi sí mi lára, ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ó yá, jáde síta. Ó jẹ́ fi sí mi lára, ai kúlà píwìrì káyọ̀ síra káyà. Ohun tí ayé gbé sí mi lára, ó yá, ó yá, ó yá, ó yá o, ní orúkọ Jésù, ó yá kó jáde, ó yá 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 jáde ní orúkọ Jésù. Ohun tí ayé fi sí mi ní àgọ́ ara, ó yá pé orúkọ Jésù, ohun tí bẹnu àgọ́ ara rẹ, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ tì jáde, ó yẹ tì jáde, ó yẹ tì jáde. Ohun tí ayé fi sí àgọ́ ara rẹ, ní orúkọ Jésù, ó yẹ tì jáde, ó yẹ jáde, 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 jáde. Ah, ragabagaba, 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 ragabagaba. Ó yẹ, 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 ó yẹ. Ohun tí ń bẹnu àgọ́ ara mi, ohun tí ayé fi sí mi lára, mo orúkọ Jésù, ẹ̀yin ogun rẹ bá ń tì jáde, ó yẹ tì jáde. Ọfà ọ̀tá ní ara mi, ọfà ọ̀tá ní ara mi, ọfà ọ̀tá ní ara mi, ọfà ọ̀tá ní ayé mi, ọfà ọ̀tá lórí iṣẹ́ mi, ọfà ọ̀tá, ó yẹ lè jáde, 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 Olùgbàlà, lè jáde ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí Olúwa wa. Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wa ní, bàbá, gbé mi wọ̀. Ó yá ò, gbé mi wọ̀, bàbá, gbé. Ó bá ò àgàdà ya bàbá wo sáyà ya. Ó yá, lórúkọ Jésù, agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wa ní, bàbá, gbé mi wọ̀. Ó mọ̀ tí mo fi kọ́ ni ẹ o. Mo fẹ́ kó múra níṣẹ́. Ẹ̀ ń tán ràn bọ̀ lórí ayé rẹ pé kó wá bẹ́ẹ̀, kó wá fòun kàn lára. Èèyàn kan fẹ́ kó múra sẹ́. Ẹ̀ ń tán ràn bọ̀ fún ọ, kó wá fòun kàn lára sẹ́. Agbára lálálálá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn Olódùmarè gbé mi wọ̀ o.
Bàbá gbé mi wọ̀.
Tọmọtọmọ gbé mi wọ̀ o.
Bàbá gbé mi wọ̀.
Tọkọtọkọ oní gbé mi wọ̀ o.
Bàbá gbé mi
Lórúkọ Jésù gbé mi wọ̀ o.
Bàbá gbé mi wọ̀.
Gbé mi wọ̀ o.
Bàbá gbé mi
Óyá, óyá, óyá o, gbé mi wọ̀ o.
Bàbá gbé mi wọ̀.
O gbé mi wọ̀ o.
Bàbá gbé mi
Gbé mi wọ̀ o.
Bàbá gbé mi wọ̀.
Mo ní gbé mi wọ̀ o.
Bàbá gbé mi wọ̀.
Ẹnìkan fẹ́ kó gbàdúrà ohun táyé nǹkan fi kàn ọ́, fẹ́ kó múra. Ọjọ́ kan ẹnìkan Olúwa ṣí mi lójú wọn pé ọ̀rọ̀ míì wàá wogun mi inú ayé ẹlòmíì kò ní ṣe é sọ, wàá kọ́ dákẹ́, wàá kọ́ dákẹ́, kò sí nǹkan tó lè ṣe, àmọ́ ọ̀rọ̀ ò ṣe é sọ. Ìgbà míì wàá wogun ẹlòmíì wàá dákẹ́, àkọ́ṣe dákẹ́. Ogun tó bá tẹ̀sí jogun jẹ́ pé tí bá jẹ́ pé ogun ó kan ti fámìlì, èmi ò ń sọ o, mi ń balẹ̀ ńlẹ̀ jẹ́, kó lọ múra sọ̀rọ̀ rẹ ni. Àfi tó Olúwa bá ní kí n sọ nìkan ló kù. Mo wí ayé ẹni títí títí títí, ẹni tó sì sùdùn mọ́ ara ó súnmọ́ dáadáa gbẹ́ngbẹ́ngbẹ́ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ ò ṣeé sọ. Kí ló fẹ́ sọ? Èèyàn kan gbàdúrà o, ẹni tán rán bọ̀ lórí ayé ẹ̀ kó wá fi nǹkan kàn ọ́ lára ẹ̀, kó múra dáadáa. Mo fẹ́ kó béèrè fún agbára ńlá, agbára tí ń gbé ogun mì, agbára kò ṣe fọkàn, má dàrí kan ọ̀run, Olúwa gbé wọ̀ mí. Tí ayé bá ń gbé má dàrí kan, tó máa ń gbé wọ̀ mélòó mélòó ní ti Ọlọ́run. Ọlọ́run náà ni má dàrí kan, agbára tí ò ṣe má dàrí kan, Olúwa gbé wọ̀ mí. Ìyẹn kan gbàdúrà, tó o bá múra rárá, tó bá fi kíní yẹn kàn ọ́, ogún ọdún oṣù wà ń bẹ́ o. Bẹ́ẹ̀ kó gbàdúrà kó iṣẹ́ yẹn kó bàjẹ́. Ẹni tó sì ń bọ̀, tó ń bọ̀, tó ń fẹ́ afẹ́fẹ́ kàn ẹ́, ẹni tó súnmọ́ ni, ó porúkọ Jésù, ẹ̀ má gbé mi wọ̀. Iná Ọlọ́run bẹ̀rẹ̀ sí jó lórí ayé mi o. Iná Ọlọ́run jó lára mi lónìí. Ogun ọ̀tá má ṣe borí mi. Ẹ bó ṣe má rò pé gbogbo inú yẹn ló dùn sí ọ, pé inú yẹn gbogbo àwọn yẹn ló fẹ́ràn ẹ. Bíbí pé ara ilé ẹni, ó ti sọ fún ẹ náà, ó ní ara ilé ẹni lọ̀tá ẹni. Tí wọ́n máa tí ẹ̀rọ máa ní ọ̀tá, ilé ẹ̀ ló ti kọ́ bẹ̀rẹ̀, kò bẹ̀rẹ̀ ń ta láyé mi rí. Àwọn tó ta Jésù, àwọn ẹbí rẹ̀ ló ta. Àwọn Róòmù ń gbé ìbẹ́ nìkan. Ẹ tó tẹ̀ tó súnmọ́ ló tún sọ pé ìwọ kẹ ẹ ta gbó mélòó. Jésù tó ń ṣe rí nìyẹn, mélòó mélòó ìwọ. Mi kúkú bẹ́ẹ̀ nìkan kan jà, mi kú ẹnìkan kan, mi kú bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ nìkan kan bínú. Jẹ́jẹ́ mi mò ń lọ, bó tẹ̀ ṣe ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ tó ń lọ yẹn gan, ó ń bí wọn nú. Ẹ̀wù ṣe bó ṣe ṣe rìn náà, akọrin sùn ẹ̀ sùn ẹ̀, ó rò pé òun nìkan ni, kò tún rí fáàsì jù pa ẹ̀ bó a kàn máa sáré jùà jùà, a máa talẹ̀ jùà jùà ń bí. Ó porúkọ Jésù, Olúwa gbé mi wọ̀, ó lè táyé lọ́rùn. Áì màkàlì sáìdà, porúkọ ọfà ọ̀tá má jò bá mẹ́ ní orúkọ iṣẹ́ òkùnkùn má jò jọ, má jẹ́ wọn rí ṣe, má jẹ́ wọn rí ṣe, kó bàjẹ́. Dá èpè padà sórí olépè ní orúkọ Jésù. Olúwa dá èpè padà sórí olépè ní orúkọ kan tẹ́rígbé. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọ̀tá mi jó tẹ́rí gbé ogun rẹ̀. Orúkọ Jésù sẹ́, ọ̀tá mi jó tẹ́rí gbé ogun rẹ̀. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, orúkọ Jésù mi tó wáyé, ọ̀tá mi jó tẹ́rí gbé ogun rẹ̀. Ẹnikẹ́ni tá a bá rán sí mi ní orúkọ Jésù láti wá ṣe mí lọ́ṣẹ́, ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ kọlù ú, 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 ẹ̀yin ogun ọ̀run ẹ kọlù ú. Ẹ̀ńtà bá rán sí ayé mi láti wá ṣe mí níbi, láti wá ṣe mí lọ́ṣẹ́, ẹ̀yin ogun ọ̀run ẹ kọlù ú. Ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ara mi gbàgbára, ohùn mi gbàgbára ní orúkọ Jésù. Jẹ́ n gbàgbá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa má jẹ́ ó sọ. Mo ti sọ fún mi ní kò tó bá wá sínú àdúrà yìí, ká kọ́kọ́ fún ara ẹ̀ ní 2 hours. 2 hours kankan kéré, ṣùgbọ́n kọ́kọ́ fún mi nílò 2 hours. Má bẹ̀rù, mi nílò 2 hours. Mo kọ́kọ́ máa fẹ́ ọ̀pọ̀lọpọ̀. I know that ìran mo tí mo ní Once, that's why when you're going to God's presence, don't give time. Let your heart open. Má fún Ọlọ́run lákòókò. Once the time is already set, your mind right away will switch up from it. Tó bá ti tí ní bá ń lọ bá gbà wọ́n ní 2 hours ni. Tó o bá jẹ́ ẹni ẹ̀mí, once it's after that 2 hours, your mind is switched off. So o ò dẹ̀ mọ̀gbà tí Ọlọ́run fẹ́ fọwọ́ kàn ẹ́. So when you are going to God's presence, don't give God's time. Let your heart be open. Mọ̀ pé ẹ̀mí máa ń tẹríba fún ẹ̀mí. Ló mọ̀ pé Ọlọ́run àkókò ni, ṣùgbọ́n ìgbà míì kọ́kọ́ ṣí ọkàn ẹ payá. Àǹtí, ẹ bá mi ka Psalm 6 verse 15. Psalm 6 verse 15. N bẹ kó porúkọ Jésù dáadáa. Ogun ọ̀tá má jò borí mi. Ẹnìkan gbà tó mú ó ní ayé mú mi o, ìgbé tó pariwo jáde lẹ́nu ara ẹ̀ nìyẹn pé ayé rí, ayé mú ó mú kò rí, ayé mú, ó ní ayé mú òun, wọ́n ní rí wọ́n mú. Ó ní ayé mú òun gbàtí kìíní yẹn wọ̀, ó ní wọ́n rí mú, ó ní wọ́n rí òun mú, wọ́n ní wọ́n rí òun mú, wọ́n rí mú ni, wọ́n ní rí wọ́n mú o. Psalm 6 verse 15.
Psalm 6 verse 15.
No, oh, I'm sorry, 7 verse 15. Psalm 7 verse 15.
Hallelujah.
Hallelujah.
Kíyèsí, ó ń rọ bí ẹ̀ṣẹ̀.
No.
Ó sì
Psalm 7, Psalm 7 verse 15.
Verse 15. Ó ti wá ọ̀fìn, ó gbẹ́, ó sì bọ́ sínú ihò tí òun náà wá. Ó ti wá ọ̀fìn, ó gbẹ́, ó sì bọ́ sínú ihò tí òun náà wá.
Ó ní he made a pit and dig it, and he fell into the ditch which he made. Ó porúkọ Jésù. Gbogbo kòtò tí ọ̀tá gbẹ́ fún ayé mi, fún ìṣubú, fún àṣetìláyé, Olúwa jẹ́ ká jìn síbẹ̀. Olúwa jẹ́ kí ẹlẹ́rù kó fẹ́rù ara ẹ̀ gbẹ́rù ara rẹ̀ ní orúkọ Jésù. Ẹlẹ́rù ni ó gbé o, ẹlẹ́rù ni ó gbé. Gbogbo ẹrù ìkà tí ẹ dì sílẹ̀, ẹlẹ́rù ni ó gbé. Gbogbo ẹrù tí ayé dì fún ayé mi, gbogbo kòtò tí ayé gbẹ́, Olúwa jẹ́ ká jìn sínú ọ̀fìn wọn. Ọ̀tá mi tó bọ́ sínú ọ̀fìn tó jì fún ayé, tó jì fún, tó gbẹ́ fún ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹni tó gbé ọ̀fìn àṣetì fún ọ fún ara wọn, ẹni tó gbé ọ̀fìn ìṣubú fún ọ, ẹni tó gbẹ́ kòtò ọ fún ayé rẹ, Olúwa jẹ́ ká jì síbẹ̀. Ọ̀tá mi tó jì sínú kòtò rẹ̀ ní orúkọ Jésù. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Ọ̀tá mi tó jì sínú kòtò rẹ̀ lónìí. Gbogbo kòtò tó gbẹ́ fún ayé mi o, ọ̀tá mi tó jì. Gbogbo ìkòtò ṣubú, gbogbo kòtò àmúbọ́, gbogbo kòtò àṣetì ní orúkọ Jésù, ní gbogbo kòtò ẹ̀gàn, ní orúkọ ìta ẹgbẹ́, ní orúkọ Jésù fún ayé mi, ọ̀tá mi tó jì síbẹ̀. Orúkọ Jésù, ọ̀tá mi tó jì sínú kòtò rẹ̀ lónìí. Ọmọ orúkọ Jésù sẹ́, ní orúkọ Jésù, ọ̀tá mi tó jì sínú kòtò ní orúkọ Jésù. Kòtò tí ayé gbẹ́ fún ayé mi lónìí, ní orúkọ Jésù, ọ̀tá mi tó jì sínú kòtò, kòtò àṣetì, kòtò àmúbọ́ ètí ọ̀tá mi gbẹ́. Óyá, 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 óyá. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí. Olúwa wa, mo gbàdúrà fún ẹnìkan. Àsọtẹ́lẹ̀ òkùnkùn fún ayé rẹ lónìí, àsọtẹ́lẹ̀ òkùnkùn lórí ayé rẹ pé lọ́dún 5 báyìí, nǹkan báyìí yóò ṣẹlẹ̀. Àsọtẹ́lẹ̀ òkùnkùn lórí ayé rẹ pé lọ́dún 5 báyìí, pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀ sí ọ. Mo wá dúró níwọ̀n agbára ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì. Mo dúró níwọ̀n àpáta náà, àpáta tí ò lè wó, èyí tí ṣe Jésù. Mo dúró ní ọ̀rọ̀ Ọlọ́run mi àlì ká fàdórí àbódà. Ohun tá a ti sọ pé yóò ṣẹlẹ̀ lórí ayé rẹ, tá a bá ti kọ́ ni, torí pé ó lòdì sí ayé rẹ, ó sì lòdì sí ìṣeré, ní orúkọ Jésù, mo ní kó bàjẹ́. Lórúkọ Jésù, mo ní kó bàjẹ́. Ohun tá a ti sọ lọ́dún 5 sínú ayé rẹ pé tó bá ti dọdún 5 báyìí o, nǹkan báyìí ni kó ṣẹlẹ̀. Ai màkà fàwùkà wúrà bó tàbí à.
Torí pé o wà nù àdúrà lónìí, ní orúkọ Jésù, miwúrẹ́ káàlì káàlì síra kàfíùlì káàlì ya mi ó fẹ́ ó torí kàfíùlì síra ya màúrà káàlì káàlì mú dúnú agbára Ọlọ́run ní orúkọ Jésù. Mo ní kó bàjẹ́, mo ní kó bàjẹ́, mo ní kó bàjẹ́, mo ní kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́, ètè òkùnkùn kó bàjẹ́, àbá òkùnkùn kó bàjẹ́, ìmọ̀tẹ́lẹ̀ òkùnkùn kó bàjẹ́ lórí ayé rẹ kó bàjẹ́. Mo ní kó yí dànù, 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 mo ní kó wọlẹ̀, mo ní kó wọlẹ̀, mo ní kó wọlẹ̀, mo ní kó wọlẹ̀. Tàbá ló ń ta ti sọ lórí ayé rẹ pé yóò ṣẹlẹ̀ fún ibi nígbà bá kúta yàrá tí ọ̀tá ti sọ pé kò síbi tó gbà síṣẹ́, torí pé o gbà síwájú Ọlọ́run ní orúkọ Jésù, torí pé o sátọ̀ Ọlọ́run lọ, ibi ìsádi agbára, ibi ààbò tó nípa ní orúkọ Jésù, torí pé o wọbẹ̀ lọ lónìí ní orúkọ Jésù, ó yá kó gba ìtúsílẹ̀. Ogun náà kó wọlẹ̀, ogun yìí wọlẹ̀, ogun yìí wọlẹ̀, ogun yìí wọlẹ̀ ní orúkọ Jésù. Ẹni tó lóun dogun mú lórí ayé rẹ, ẹni tó lóun gbógun dé, tó lóun gbógun lórí ayé rẹ, ní àrà ọ̀run kó mú lónìí, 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 àrà ọ̀run kó mú lónìí. Gbogbo àlejò àgọ́ ara ní orúkọ Jésù, ètò lòdì sí àlàáfíà, ó yá, lórúkọ Jésù kó jáde, lórúkọ Jésù kó jáde. Gbogbo àlejò àgọ́ ara ètò lòdì sí ìṣerere ní orúkọ Jésù kó jáde. Ó yá, lórúkọ ọ̀nà àbáyọ kó là fún ọ, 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 ọ̀nà àbáyọ kó là fún ọ. Mo ní kó rí tiẹ̀ ṣe, mo ní kó rí tiẹ̀ gbà, mo ní kó rí tiẹ̀ dìmú. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù àníṣe, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ṣayé mi lógo. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣe ayé mi lógo. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mí lógo. Ẹ fi ohun ẹwà dá mi lọ́lá. Mo ní yé mi lógo, bàbá Ọlọ́run ògo. Bàbá o, ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Bàbá mímọ́, ṣe mí lógo, bàbá. Bàbá mímọ́ ògo, ṣe mí lógo, Olódùmarè. Ó yá, ó yá, ó yá. Olódùmarè sẹ́, oníṣẹ́ mi lógo, bàbá Ọlọ́run ògo, bàbá mímọ́. Ọlọ́run ògo. Bàbá ọba tó ṣe Hánà lógo. Ó yá, ọba tó ṣe Mósè lógo. Ọba tó ṣe Lásárù lógo. Ọba tó ṣe Sárà lógo. Ó yá o, Jábésì ńkọ́? Ó yá, oní Dáfídì ńkọ́? Ó yá o, èmi lógo, bàbá Ọlọ́run ògo, bàbá mímọ́. Ah, Ọlọ́run oníṣẹ́ mi lógo, Ṣe Hánà lógo. Àkókò ògo rẹ ti tó láyé. Ṣe mí lógo. Àkókò ayọ̀ mi ti tó. Ṣe mí lógo. Àkókò ìbùkún mi ti tó láyé. Ṣe mí lógo. Ṣe mí lógo. Ó bàbá Ọlọ́run ògo. Bá ṣe kọrin gbogbo ohun yẹn, Olúwa ní pé òun fẹ́ ṣe ìtúsílẹ̀. Eléyìí ò ń ṣe fairy tale àbí tàbí ọ̀rọ̀ líléyìí. Gbogbo ohun yẹn, Olúwa ní pé òun fẹ́ ṣe ìtúsílẹ̀. Nǹkan tí wàá kọ́ ṣe ni pé mo fẹ́ kó o bá ti gbàdúrà fún ọ, àbí tàbí tí bá ń gbà tó bá ṣe ṣe, mo fẹ́ kó o fò sókè. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ní kàn ṣe ohun tí ò tó dàbí ẹni pé kò mọ́gbọ́n wá. Èwo ni fífò fífò wà ní eléyìí? Ni màá gbàdúrà fún ẹ. Mo kò fẹ́ kó o kọ̀ fò sókè. Bá ti gbàdúrà, kó kọ̀ ṣe kó o fò sókè. Kó o fò sókè. Èmi ò mọ̀dí o. Ṣùgbọ́n Olúwa ló ń fẹ́ ṣe ìtúsílẹ̀. Mi mọ̀ bí táyé di ọmọ, mi mọ̀ bí táyé fa ayé tó ń fa ayé rẹ sí. Mo sọ fún wọn pé arábìnrin kan, mo sọ fún wọn pé ojú ẹ̀, ẹni tó gbá ojú rẹ̀ mú, ó bá sọ pé ojú ẹ̀ wà níbi kọ́nà kan bẹ́ẹ̀, ó ní kán lọ gbé, ó ní omi kan ló wà níbẹ̀. Ó ní pé ojú ẹ̀, wọ́n sì lọ bẹ̀ lóòótọ́, wọ́n sì bá ojú olójú lójú o. Ó ní kíní kan tó bá lè fomi ẹ̀ fọ ojú, ojú yẹn á padà kíákíá ló lọ bẹ̀. Òun fojú ẹ̀ síbi kan ni. Tó fàyè bá ń ṣe gbogbo nǹkan bẹ́yẹn tí wọ́n sì rò pé kò sí ohun ẹ̀mí. Ẹ̀ǹgẹ̀jì ngẹ́gẹ́ èyí ngẹ́ngẹ́ ẹ̀ ń tan ara rẹ̀ bóyá ò mọ Bíbélì tó ń kà. Ẹni tó gbójú sọ́wọ́, ó rójú ẹ̀rí lójú ẹ̀rí. Arákùnrin kan pè mí jọ kan, ó ní ọ̀fà bà òun lójú, ojú yẹn sì lọ. Ai kálí ṣáìdà ẹ̀ parí ojú nu. Ó porúkọ Jésù, ó dá kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Wọ́n kó fẹ́ kó porúkọ Jésù, Olúwa ṣe mí lógo. Kẹ́kẹ́ tó gbàdúrà ìtúsílẹ̀, Olúwa ṣe mí lógo, Olúwa ṣe ayé mi lógo, jẹ́ n rí ohun ẹwà láyé. Èmi ìbè lọ́wọ́ èèyàn, ọwọ́ rẹ mo ti bèrè ọkọ kí ayé fi ń dùn mí fún. Mi ìbè lọ́wọ́ ẹnikẹ́ni. Mo máa sọ fún Ọlọ́run, mo ní ọwọ́ ẹ mo ti bèrè. Mi ìfọ̀rọ̀ mi lọ, mi ìfọ̀rọ̀ ọwọ́ mo fọ̀rọ̀ mi lọ. Olúwa, ìwọ má fọ̀rọ̀ mi lọ. Ẹ kò ṣe ayé mi ní ire lónìí. Ohun táyé fi ń dùn mí kó mú lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ mo ti bèrè, Olódùmarè yọ̀ǹda rẹ̀ fún mi. Fẹ́ kó gbàdúrà fún ìṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí kí n tó gbàdúrà fún ẹ fún ìtúsílẹ̀. Olúwa, ìwọ ni mo gbójú mi sókè sí ọ. Ìwọ àpáta ayérayé tó jú kì í dójú tì ní láyé. Ìwọ àpáta ayé lórúkọ Jésù tí kì í ṣá. Lórúkọ Jésù, ó yá gbà mí tọmọtọmọ. Mo sátọ̀ wá, ó yá tú ayé mi sílẹ̀. Mo sátọ̀ wá, fi ìgbọ̀ ọ̀tún fún mi. Mo sátọ̀ wá, ṣe tèmi lọ́rọ̀ láyé. Mo sátọ̀ wá, fún mi lọ́nà àbáyọ. Mo sátọ̀ wá, gbé orí mi sókè. Mo sátọ̀ wá, ó yá ṣe ohun ọ̀tún. Mo sátọ̀ wá, dá àrà ọ̀tún láyé mi. Mo sátọ̀ wá, ṣohun ògo. Mo sátọ̀ wá, ṣohun ẹwà. Mo sátọ̀ wá, orúkọ Jésù, mo sátọ̀ lọ́rùn lọ. Lórúkọ Jésù, kó tọwọ́ ba ayé rẹ, kó fa ayé rẹ jáde, kó fa iṣẹ́ rẹ jáde, kó fa ọ̀nà rẹ jáde, kó sọ ẹ́ dèèyàn láyé. Lórúkọ Jésù, kó ṣe tiẹ̀ sẹ́. Orúkọ Jésù, Olúwa, mo sátọ̀ wá, ìgbọ̀ ọ̀tún kó wọlé tọ̀ mí wá. Mo sátọ̀ wá, ó yá kiri tèmi gbà. Mo sátọ̀ wá, ó yá kiri tèmi ṣe. Orúkọ Jésù, Olúwa, mo sátọ̀ wá, ó yá, ó yá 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 wá. Mo tèmi lé mi lọ́wọ́, mo sátọ̀ wá, mo tèmi lọ́wọ́, ó yá, mo sátọ̀ wá. Orúkọ Jésù, mo sátọ̀ wá, ó yá, ó yá, mo sátọ̀ wá, dá mi lóhùn. Mo sátọ̀ wá, orúkọ Jésù, mo sátọ̀ wá. Olúwa ṣe àṣepé ni, Olúwa ṣe àṣeyọrí ni, Olúwa ṣe ní ọ̀nà mi. Orúkọ Jésù, mo sátọ̀ wá. Olùgbàlà, dá mi lóhùn. Olùgbàlà, dá mi lóhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó mọ kíní kan pé Ọlọ́run fẹ́ kó wá síwájú òun, kó ro ohun àmì. Ìgbàgbọ́ tèmi ni pé Ọlọ́run ò fẹ́ kó kọ̀ wá, kó kọ̀ wá, kó kọ̀ wá lásán. Ojú gbogbo ẹ̀ lọ. Ọlọ́run ò kò fẹ́ kó kọ̀ wá, kó kọ̀ wá, kó kọ̀ wá, kó bẹ́ẹ̀ pé kọ̀ wá, kó kọ̀ gbàdúrà. Ṣùgbọ́n nǹkan kan wọ́n pé ní ohun tó ń sọ jáde lẹ́nu yẹn, kò ní ìgbàgbọ́. Ìwọ tó ti share fídíò yẹn, jẹ́ alábòkún fún ọmọ ẹnìkejì ẹ. I want everyone to share that video, or you call somebody. If you can't share, just be a blessing to somebody. Be a blessing.
Ọlọ́run fẹ́ kó wá pé kó rí ìyanu ni. Ó porúkọ Jésù. Olúwa, lónìí, má sọ ìyanu mi dọ̀la, lónìí ni kò ṣe. Olúwa, má sọ ìtúsílẹ̀ mi di ọ̀la, lónìí ni kò ṣe fún mi. Olúwa, má sọ ìtúsílẹ̀ mi, má sọ ìyanu mi di ọ̀la. Kí ló fẹ́ di ọ̀la fún? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀ pé ó ń tìyàn bá wá eré wá, ohun tó bá ti wá, ó ní ṣe kankan nígbà tó wà lọ́wọ́ rẹ̀. Kí ni mo wá? Kí ni mo sọ fún ìwọ Ọlọ́run kó ṣe fún tí ò sí lọ́wọ́ rẹ̀? Ẹ ẹ àǹtí, ẹ bá mi ka Proverbs chapter 3, Proverbs chapter 3 verse 23, 27. Proverbs chapter 3 verse 27 to 28. Ẹ bá mi kà kíákíá. Proverbs, hallelujah.
Má ṣe fawọ́ ire sẹ́yìn kúrò lọ́dọ̀ ẹni tí ń ṣe tirẹ̀, bí ó bá wà ní agbára ọwọ́ rẹ láti ṣe é. Má ṣe wí fún ẹnìkejì rẹ pé, "Lọ, kí o sì padà wá. Tí ó bá sì di ọ̀la, èmi ó sì fi fún ọ nígbà tí ìwọ ní ní ọwọ́ rẹ."
Ah, ìyanu àṣẹ ìnú ayé rẹ ni o.
Àmín Jésù.
Ah, ẹ jẹ́ ká mú Ọlọ́run lọ́rọ̀ rẹ̀. Ọlọ́run, nǹkan tó ń wá, tó bá ti lè gbámú pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀, ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ lọ. Àbí tí ọ̀rọ̀ Ọlọ́run tí ò bá ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run tó kò, àdúrà lè dùn, wọ́n lè pe àdúrà, "Olúwa, mú ọ̀tá mi," ó lè tí ò bá ti ó lè ó dá ìṣèwọ́ mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run, tó bá gbá Ọlọ́run mú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ẹ kò lè yẹ síbi kankan, torí kì í ṣe rẹ̀, kì í parọ́, kì í sì ṣèké. Ẹgbọ́n nǹkan tó Olúwa sọ fún wa mi in Proverbs chapter 20, chapter 3 verse 28, 27 to 28. Òun fẹ́ kó mọ̀ ní pé màá gbàdúrà. Kọ́kọ́ kọ́kọ́ wo nǹkan tó fẹ́ bèèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé Ọlọ́run ó lágbá. Wọ́n kọ́kọ́ kọ́kọ́ sọ ní ọkàn yẹn pé, "Olúwa, ohun tí mo béèrè yẹn, mò ń wá ọmọ, mo sì mọ̀ pé ó ní ọmọ lọ́wọ́." Sọkọ́ sọ nǹkan tó béèrè lọ́wọ́ Ọlọ́run. Kò ní lọ lásán tó ló sọ fún òun ló sọ ká máa ṣe bẹ́ẹ̀ o. Nígbà tó wà lọ́wọ́ ẹ̀, má ṣe kó sọ fún Ọlọ́run, "Ọlọ́run, ṣé ọmọ wà lọ́wọ́ ẹ lónìí? Ṣé ọkọ wà lọ́wọ́ ẹ?" Tó bá èmi fẹ́ mọ̀ pé Ọlọ́run tèmi mú wá síwájú yín lónìí, alágbára, kò sí ohun tí ò sí lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kó mọ̀ yẹn pé Ọlọ́run tí èmi mú wá síwájú yín, tí mo dúró síwájú rẹ̀ níwájú yín lónìí, kò dẹ̀ sí nǹkan tí kò lè ṣe, alágbára ni. Ó yá, mo fẹ́ kó wá fẹnu ara rẹ wí, "Olúwa, ọmọ ń bẹ lọ́wọ́ rẹ, má sọ rí èmi dọ̀la. Ìyanu mi, má sọ di ọ̀la. Olúwa, má sọ owó tí mo béèrè, má sọ di ọ̀la." Gbogbo ẹ̀rí ìyanu sẹ́, àbí tí ò bá ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Sọ fún Ọlọ́run bí tó wà yẹn pé, "Olúwa, má sọ rí èmi di ọ̀la. Ọmọ mo wá wá lónìí, ọkọ ni mo wá wá, aya ni mo wá wá lónìí, ìṣeré mo wá wá lónìí, ìwé ìgbélu mo wá wá lónìí o. Ó sì wà lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ó sọ fún mi pé o ní kí tí èèyàn kí n má kémi gangan má dán wò pé ohun tó bá wà lọ́wọ́ mi lágbára ti ṣe kí n ṣe. Èmi ń bẹ lọ́wọ́ rẹ o, ayọ̀ mi ń bẹ lọ́wọ́ rẹ o, àṣeyọrí mi ń bẹ lọ́wọ́ rẹ. Ọlọ́run, gbàdúrà sẹ́. Sọ fún Ọlọ́run pé àníṣe ohun tí mo wá wá rèé, mo wá ọmọ wá ni, mo wá ọkọ wá ni. Ọlọ́run, gbọ́ o, gbọ́ o, gbọ́ o, gbọ́ o, gbọ́ o, gbọ́ o. Alágbára ni ọ. Oníkà má sọ ọ́ di ọ̀la, onígbà tí ó wà lọ́wọ́ láti ṣe. Ọlọ́run, àwọn èèyàn ìtọ̀ wá, àwọn èèyàn ìtọ̀ wá, àwọn èèyàn ìtọ̀ wá. Ó yá, dá wọn lọ́wọ́ ohun tó ń béèrè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀yàn dá rẹ̀. Ilẹ̀kùn àánú kò ṣí o, ilẹ̀kùn àánú kò ṣí, ilẹ̀kùn àánú kò ṣí, ilẹ̀kùn àánú kò ṣí, ilẹ̀kùn àánú kò ṣí, ilẹ̀kùn àánú kò ṣí. Mo kó bí àǹfààní àgàbà kò tàyà ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú kò ṣí. Mo pa ní àṣẹ ní ilẹ̀kùn àánú kò ṣí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo pa ní àṣẹ ní ilẹ̀kùn àánú kò ṣí ní orúkọ Jésù ti Násárẹ́tì ní. Mo pa ní àṣẹ ní ilẹ̀kùn àánú kò ṣí ní gàbàkú dàgàbà ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú kò ṣí. Ohun tó tọ̀ wá síwájú Ọlọ́run, mo sọ fún ẹ pé ó ń bẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ yànda rẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ogun èèyàn yóò yẹ rí gbà, ó yẹ rí gbà. Ọmọ ní ẹ̀rí gbà, ọkọ ní ẹ̀rí gbà, aya ní ẹ̀rí gbà, ìwé ìgbélú ní ẹ̀rí gbà, àlàáfíà ní ẹ̀rí gbà, àṣeyọrí ní ẹ̀rí gbà, ìbùkún ní ẹ̀rí gbà. Ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà. Agbára tí ń jí gbé, agbára tí ń jí gbé sálọ mọ́ ọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run àti fún orí ẹ̀. Agbára tí ń gbà mọ́ ọ lọ́wọ́, tí ń jí gbé.
Bẹ́ẹ̀ tó mú wá wọn tó fún ọ. Agbára kò ṣègbè dànù. Ọwọ́ tí ń gbáre sọnù lórí ayé rẹ torí o ti béèrè, mo ní ìgbà pé Ọlọ́run yóò ṣe é. Ìkàfí alusi kàfí làwùtà yàgàbà nítorí àkìtàlí àgàbù kòtò yá mẹzúkè púrókò fòkòpó mẹzútè kàtàyàdà. Agbára tí ń dìgbà lórúkọ Jésù, agbára náà kò bàjẹ́. Ọwọ́ tí ń gbáre dànù lọ́wọ́ aláyé rẹ, ọwọ́ náà kò sọnù, ọwọ́ náà kò gbẹ dànù. Ẹ ti ń dífá nítorí ọ̀rọ̀ rẹ o, ní orúkọ Jésù, àtúnífá àtẹ̀ntó ń di, ní orúkọ Jésù, kọ́lọ́run kò ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa kò ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa kò ṣe wọ́n mọ́ṣẹ́. Kọ́lọ́run kò yọjú sí wọn. Mo wá gbàdúrà, Olúwa ó sọ fún mi pé Olúwa fẹ́ tú àwọn èèyàn yìí sílẹ̀. Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pé o tú wọn sílẹ̀? Níbi tó o bá fara rẹ̀ hàn kán rí ni o, kò sọ̀rọ̀ ẹnu Olódùmarè. Paul ó ní pé kò ní ṣe pé I'm not coming to with his word. I'm here before you with word and power, with signs and wonder. Ìwọ Jésù sọ lọ́rọ̀ pé ó ní tí àwọn èèyàn bá rí ìyanu, wọn lè gbàgbọ́. So mọ̀ bẹ́ẹ̀ pé ó dùn kan rí pé àwọn ayé wọn gba ìtúsílẹ̀. Ẹ Olúwa, mo ti sọ̀rọ̀ rẹ fún wọn. Mo ti sọ fún wọn pé o sọ fún mi pé wo fẹ́ tú wọn sílẹ̀. Kò sí ń ṣe ọ̀rọ̀ ẹnu nìkan. Mo fẹ́ kí àṣẹ tẹ̀lé ni. Mo pa ní àṣẹ gbogbo èèyàn tá a dè ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, èyí tá a dè lọ́wọ́, tá a dè lẹ́sẹ̀, èyí tá a dá ayé rẹ̀, tá a ṣe rẹ̀ lónìí, lọ́jọ́ òní, lọ́jọ́ òní kì í ṣe ọ̀la, ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀ lónìí ni ní orúkọ Jésù. Ìwọ tá a dè pẹ̀lú àìsàn, ní orúkọ Jésù, tá a dè pẹ̀lú àmúbọ́, tá a dè pẹ̀lú àṣetì, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, Ọlọ́run tó nílẹ̀ ríkàbẹ́kù Paul síra, ní orúkọ Jésù, kò gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ẹn tó bá di ẹrù tí ẹrù tó ní ó gbẹrù rẹ̀, ẹn tó bá di ẹrù ló máa ń gbé. Ẹn tó di ẹrù ní ń gbé. Ẹn tó bá di ẹrù ló máa ń gbé ẹrù. Ẹn tó bá di ẹrù ló máa ń gbé ẹrù. Ẹn tó di ẹrù ní ń gbé. Lórúkọ Jésù, mo pa ní àṣẹ. Ai Paul ṣáìdà, ní orúkọ Jésù, ó yá, ìwọ gba ìtúsílẹ̀. Ẹn tó bá di ẹrù fún ayé rẹ, ó yẹ tẹ́rí gbé. Ẹn tó di ẹrù àṣetì, ní orúkọ Jésù, tó di ẹrù àmúbọ́ fún ayé rẹ, wọn ni kò gbé. Ọ̀rọ̀ náà sọ fún mi pé ó ní ẹni tó gbẹ́ kòtò ní ó jì sínú kòtò rẹ̀. Ó yá, ní orúkọ ẹni tó gbẹ́ kó jì síbẹ̀. Ó yá, àwa bọ́ lọ́wọ́ ogun, ìwọ bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ àṣetì, ó bọ́ lọ́wọ́ àmúbọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Agogo ìfọ́rí, agogo ìfọ́rí kó dún létí ọ̀tá rẹ̀, kó dún lórí ọ̀tá rẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Jésù.
Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo yẹ omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó yẹ omi ẹ sí mọ́. Àṣẹ Ọlọ́run kó wọnú omi yẹn lọ, kó mú ìwòsàn wá, kó mú ìtúsílẹ̀ wá.
Àmín Jésù. Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Olúwa ní kí n sọ fún yín pé ẹ ti ríre gbà. Olúwa sọ pé òun ó fi àmì hàn fún ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ nínú àdúrà yìí. Òun ó fi àmì agbára hàn. Ẹ ní ìgbàgbọ́ kẹ́ sì tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Ẹ ní ìgbàgbọ́ kẹ́ sì tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Òun yóò fi àmì hàn, ayé ó sì mọ̀ pé òun ni Ọlọ́run. Ẹnìkan nínú àdúrà yìí, ogun ìdádúró ó dópin lórí ayé rẹ̀ látòní lọ ni. Ogun ìdádúró ó dópin lórí ayé rẹ̀ látòní lọ. Látòní lọ, ogun ìdádúró ó dópin ní ọ̀nà rẹ̀, ó dópin lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàdúrà fún ẹnìkan, bọ̀dá rẹ, ọwọ́ Ọlọ́run kó kàn án, agbọ́ Ọlọ́run kó yí ká. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀yin tẹ́ wà ní London, mo fẹ́ kẹ́ múra lágbára Ọlọ́run. From láti August lọ, mo gbàgbé kíákíá, mi bá ti fi nọ́mbà tẹ́ ẹ lè pè. That's the PA there. Ẹ lè pè to make arrangement with him.
So ẹ̀yin tẹ́ wà ní, àwọn kan náà wà ní East London and West London, whatever this London maybe, by God's grace, we're going to be there by God's grace. Ṣùgbọ́n mo fẹ́ ká múra so we can put everything together. So what or you can call my number with that number on the screen, which or those on the phone or on the Showers of Blessing app. The number is 240-593-2570. If on the Showers of Blessing app or on the phone, it's 240-593-2570. By God's grace, I will make that number known. I should have put it there this morning, but you know, escaped my mind. So, but that number in London, so you can call that number and make arrangement. I want to so how I can put two people together. But if I want to have this, not like I will not say special prayer like that. At least five people, I can accept five people in your mouth, and but I cannot weigh myself down, so I'll just have to put, because it's easily to find five people. But I just to put things together by God's grace. So just let me know quickly, and I want to make that everything by this week, so I can put it out there so we can know the plan. So àwọn ìwọ tó máa fẹ́ bá tó fẹ́ lọ gba holiday, tó fẹ́ tètè gba off day níbi iṣẹ́, wà lè tètè gbà á. Mo lè gbà pé wíwá nǹkan yóò ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, ó dẹ̀ kó ní ìtúsílẹ̀, ó dẹ̀ kó jẹ̀rí tí ẹ ṣe ohun àmì àtẹ̀lé ayé ẹ̀. Ìgbàgbọ́ mi nìyẹn pé ó dẹ̀ pé kí ohun àmì agbára ńlá kó tẹ̀lé ayé ẹ̀. Hallelujah. Wọ́n tó bá sì fẹ́ ránṣẹ́ lọ́wọ́, you can go to our website, fcministry.org. You can see it out there, fcministry.org. And also, if you have a testimony, please let me know. You can text me. You can text me. I'm trying to learn to put it to prayer. Like, you know, me more láti máa sọ testimony, máa dùn me, I try, but it's okay to give testimony. Hallelujah. So you want to buy me? I know people call. I know I know that. But I just, if I just text it, you can put it on my text, and I will, if it's what to share, I will share. And and I pray that Jehovah God will strengthen you. And I put, there's no testimony that you cannot share. Let me just use that word. Kò sí testimony, kò sí nǹkan tó kéré jù. Ṣùgbọ́n àti ẹ̀pọ̀ Ọlọ́run bá ti ṣe, tó sì fi ògo fún Ọlọ́run, kò sí nǹkan tó kéré jù. Yeah, kò sí nǹkan tó worth láti share. Tó ẹ̀pọ̀ Ọlọ́run ló ṣe, it worth to share, whether it's small or big. Kò sí nǹkan tí ó worth láti share. Bẹ́ẹ̀ ni. So it will be a blessing to somebody. Á jẹ́ ìbùkún fún ẹnìkan. Hallelujah. Oh, á dáa fún yín lórúkọ Jésù. Á dáa fún yín lórúkọ, mo ti gbàgbé. Ẹ̀mí Ọlọ́run wà nínú ẹni tó tẹ kínní. What about jumping up? You need to jump. Hallelujah. Ó porúkọ Jésù bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ ṣe fò dìde, bẹ́ẹ̀ ṣe fò yẹn, bẹ́ẹ̀ kó fò ní ìgbà méje. Bẹ́ẹ̀ kó fò ní ìgbà méje. Pé a tú mi sílẹ̀, a tú mi sílẹ̀, a tú mi sílẹ̀. Lórúkọ Jésù, bó ṣe fò yẹn, ogun ọ̀run kó gbé ọ fò. Lórúkọ Jésù, ogun ọ̀run kó gbé ayé rẹ fò. Lórúkọ Jésù, ogun ọ̀run kó gbé ọ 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 fò. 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 Lórúkọ Jésù, bó ṣe fò yẹn, ìdí ara rẹ kó já dànù.
Àmín Jésù.
Àṣẹ Ọlọ́run ni. Ìdí ara rẹ kó já dànù.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ìdí ara rẹ kó já dànù.
Àmín Jésù.
Ìdí ara rẹ kó já dànù.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Ẹni tó gbógun yìí sára rẹ, ó tẹ́rí gbógun rẹ, ó gba ogun rẹ, ó gba ogun yẹn padà. Ọlọ́run dá padà fún. Wà gbúrò gbọ́, wà gbúrò gbọ́. Ìdí rẹ já. Ibi tó ti tẹ̀ táyé ní ò lè tẹ̀ mọ́, wà tún tẹ̀bẹ̀ padà. Ẹnìkan nìyẹn o. Ibi táyé sọ pé ò lè tẹ̀ mọ́, wà tún tẹ̀bẹ̀ padà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù, ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́, kó bá ọ gbé. Ire tọ́lọ́run fún ọ kó di mímọ̀ fún ọ.
Àmín Jésù.
Olúwa sọ pé òun fi àmì hàn. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, fi àmì hàn fún gbogbo èèyàn yìí.
Àmín Jésù.
Ajínigbé má jò jíire wọn gbé o.
Àmín Jésù.
Agbáre sọnù má jò gbáre wọn sọnù.
Àmín Jésù.
Ire ó di àjẹmọ́nú fún ọ.
Àmín Jésù.
Ó di mímọ̀ fáyé. Ó di mímọ̀ fún ìwọ náà.
Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Gbogbo ẹ mọ kíra rẹ kú oríire. Ẹ mo fẹ́ kó kíra rẹ kú oríire, kíra rẹ kú oríire bó ṣe wà pé mo kú oríire o. Ẹ kíra rẹ kú oríire. Mo fẹ́ kó kíra rẹ kú oríire. Kíra rẹ kú oríire.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, ẹ máa ma ṣé o bàbá, ẹ ṣé o kábíyèsí. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n tó fún iyì rẹ. Ẹ ṣé o Jésù, ẹ ṣé fún owó, ẹ ṣé fún ọmọ, bàbá, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n tó fún iyì rẹ. O ṣé o bàbá, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n tó fún iyì rẹ. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, ẹ máa ma ṣé o bàbá, ẹ ṣé o Jésù.
Mo rá bàbá, mo rá bàbá níwájú rẹ, ọba mi ẹ ṣeun. Ọ̀rọ̀ ló jinlẹ̀ lórí oore rẹ, kí ni mo lè fi san mi o? Ó ṣé o, ẹ ṣé o, kí ni mo fi san oore rẹ? Kí o sì tó láyé mi, ẹgbẹ̀rún ọkọ̀ tó fún
Ẹ ṣé o Jésù.
Kí ni mo fi san oore rẹ nínú ayé mi o? Ẹgbẹ̀rún ọkọ̀ tó fún rẹ, ẹ ṣé o.
Kí ni màá fi san lórí ayé mi? Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Kí ni màá fi san lórí ayé mi? Ẹgbẹ̀rún ahọ́n tó fún ìrẹ́, ó ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà àmọ́pẹ́ wá bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Mi ò máa lè ṣàlàyé dúpẹ́. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ẹrú bá mọ dúró,